Why will he be so desperate? Kí ló dé tó ṣe desperate? Ṣé dandan ni? Ṣé dandan ni? Why tó ṣe desperate? Please. Why tó ṣe desperate? Why was La Please excuse me. Why was Lati so desperate? Pé kán lọ sin Mohbad. Eh? Lati kò yẹ kó wà ní gbogbo tí èèyàn bá ń ṣe nǹkan láyé, desperacy kò yẹ kó wà ńbẹ̀. Nígbà tí ń ṣe wọ̀ ló ní nǹkan yẹn, kò ń ṣèwọ ló ní nǹkan yẹn. Ara ò lè ta ẹ́ ju alára lọ. Ara kò lè ta ẹ́ ju alára lọ. Wọ́n fẹ́ ṣe DNA, wọ́n tún fẹ́ ṣe wọ́n tún invite Òkèké Òkèrèké àbí náà ẹ̀ Maxwell. Láti ṣó tiẹ̀ béèrè, ó tiẹ̀ ti lọ béèrè pé kí ni wọ́n ń ṣe pẹ̀lú Maxwell? Ṣó ti invite Suzy padà sórí platform ẹ̀? Ṣó ti béèrè lọ́wọ́ Suzy padà pé kí ló ń ṣẹlẹ̀? Ṣó ti béèrè lọ́wọ́ Suzy? Àwọn tẹjọ́ ń ṣe, àwọn tẹjọ́ wà nínú kínní, ṣé ẹ ti jọ sọ̀rọ̀? Ṣé ẹ ti jọ sọ̀rọ̀? Ẹ tí sọ̀rọ̀. Gbólógbé sí. Why? Kò sí. Ẹ tí jọ sọ̀rọ̀. Ó dẹ̀ ní pé kán lọ sin Mohbad. Wọn ò tí lè sin Mohbad. Èmi gan ò tí lè sọ pé kan, èmi gan ò lọ́wọ́ ń bẹ̀ mí. I don't. Ẹni tó ní ọmọ, òun ló máa sọ the final something. Ẹni tó ní ọmọ tó bímọ, òun ló mọ reason, òun ló mọ reason tí ò ṣe tí sí. Leave him for his decision. Lati, leave him for his decision. Let him do what he wanted to do. Let him do whatever he wanted to do at his appropriate time. He is an elderly person. He is an adult. Lati, you cannot force anything lórí adult. Let him decide. Let him take his decision. You can only give your opinion. You can only say, ah, in your own opinion, you feel that this boy should be buried. Not that he should be, Baba Mohbad should go and bury him. Just say it as your own opinion, okay, as your suggestion. It should be your suggestion, not that you enforcing it on Baba Mohbad. Baba Mohbad knows why Mohbad is still there. Leave him to his decision. Ẹ máa jẹ́ kéèyàn máa forí olú orí ara ẹ̀ máa ronú. Allow an adult to take decision. Okay? You can suggest it.
That is your you suggested it that Baba Mohbad should go and bury Mohbad. It is your suggestion. Stand up from there. It is your suggestion. Okay? Not that you should force it on Baba Mohbad. Okay? He knows why he still kept him there. Ṣebí òun ló bí now? Òun ló bí. Ṣé ẹ rò pé ó máa dùn mọ́ náà? No, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé ẹ rò pé ó máa dùn mọ́ máa yẹn náà nínú ni? Please help me to power tap, ẹ tap. Dá ipò máa ra tapping machine yẹn gan sí. Tapping direct yẹn. I will buy it. I will try to buy it so that màá lè máa fi, I will just plug it on it. Ẹ jọ̀ọ́ bá mi tap, ẹ jọ̀ọ́, please help me to tap, please. Stand up. Your this is stand up. Stand up. Stand up. So bó ti ṣe rí nìyẹn. I will play it now. I will continue to play it so that I will answer Lati. It is a suggestion. Mama, see, suggestion is different from pé bóyá kò máa force. It's not, kò ń ṣọmọdé now. Baba Mohbad is not, kò ń ṣe toddler, kò dẹ̀ ń ṣe adolescent. He's not an adolescent. Okay? So he knows the reason why tí ò ṣe tí sọmọ ẹ̀. Ẹ má máa force nǹkan léèyàn lórí. Ẹ má máa force nǹkan léèyàn lórí kẹ́ believe pé that person will be following you like go sugar, go luga àbí kọ́nà tí ń pè. He cannot be following you like that now. Kò possible now. Ẹ jọ̀ọ́ bá mi power tap, ẹ jọ̀ọ́. Please help me to tap. Please, you are not tapping. Please help me to continue to tap, please. Please. Ẹ ṣé. So wait, let me continue with Ish, ìwọ àti content yìí, you are just funny. Ish, you are just funny with this your content. Èwo tún ni yọjú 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 yọjú? Ẹ má bínú. Èwo tún ni yọjú yọjú? Ish talk.
Ọmọ mi kọ́ bẹ́ẹ̀. Nǹkan tó fojú ọmọ yìí rí ó ti tó. Nǹkan tó ju ọmọ yìí rí tó, ẹ jẹ́ kó continue ìrìn àjò ẹ̀, kó máa bá titi ẹ̀ lọ. Ẹ jẹ́ kó máa bá titi ẹ̀ lọ. Nǹkan tó ju ọmọ yìí rí. Please wait. Nǹkan tó ju ọmọ yìí rí, ẹ jẹ́ kó máa bá titi ẹ̀ lọ. Ẹ jọ, ẹ lọ sí Mohbad. Ẹ lọ sí ẹ. Mo ti gbọ́. Ẹ ráwọn àṣírí tó máa tú lẹ́yìn tẹ́ bá sí tán. Àṣírí tó máa tú ló ń lọ yìí. Lẹ́yìn tẹ́ bá sí tán.
Wọ́n D D
Tó ṣe invite bàbá Mohbad lọ sí Àbújá ńgbà yẹn náà nìyẹn. Lórí irọ́. Ó invite bàbá Mohbad sí Àbújá. Ó ti bá àwọn IGP, ó ti bá wọn sọ̀rọ̀ pé.
Comfy, ẹ bá bàbá Mohbad, mi ò bá ẹ jà o, mi ò bá ẹ jà. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi like brother to sister, sister to brother ni. Ẹ bá ilẹ̀ àbí wọn náà l'access sí bàbá Mohbad mọ́? Má sọ fún mi kó l'access sí bàbá Mohbad mọ́. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀ kó lọ sin ọmọ yìí, kọ́mọ yìí Ìrìn àjò ẹ̀, gbogbo ẹ̀ ti rí rábaràba. Ìwọ náà wo bí gbogbo ẹ̀ mo rí ẹ lórí show lánàá tó ń ronú, tó sọ pé gbogbo ẹ̀ ẹ try ipẹ́ gbìyànjú, omi ló pọ̀ jọ kàlọ́ tó tọ́ ni gbogbo wa la gbìyànjú. Ẹ jẹ́ kí ìyá bàbá Mohbad kó lọ sin ọmọ ẹ̀, kó ọmọ yẹn máa bá rìn àjò ẹ̀ lọ, kọ́mọ yẹn continue ìrìn àjò ẹ̀. Àbí kí lẹ fẹ́? Kí lẹ tún fẹ́? Kí lẹ
Nǹkan tá a fẹ́ ni pé a fẹ́ kí Wùmí wọ ẹ̀wọ̀n. A fẹ́ kí Wùmí lọ sùn Kirikiri. A fẹ́ kí Wùmí lọ sí Kirikiri. Ṣó ti yẹ? A fẹ́ kí Wùmí lọ sí Kirikiri. Ṣó ti gbọ́? We want Wùmí to be jailed. That is what we want. That is what we want. We want Wunmi to be jailed. If Wunmi is jailed today, ó ti tán. Ó ti tán. If Wunmi is jailed today, láti ló bá parí, náà bá lọ sin Mohbad.
A lot of you, you just responded at the end of the day. Eh? Obìnrin méjì ń jà lé ọkùnrin kan. Ó ní wàhálà yìí. Oníkálukú wá ní different. The people of interest cannot achieve their purpose. They began to cook out the way to punish their seeming enemies on this matter.
Listen, the people of interest, they cannot achieve, and they began to happen now. Oh God, why? Let's continue.
And they drag the emotions with it. So everything that has affected justice for Mohbad is a personal vendetta. It's not about, it is a personal vendetta, personal interest. York likes Grace, not as a girlfriend, but as a person of mi ò fẹ́ kẹ́gbin ó kàn án. Ní nǹkan tí Ishtok ṣe sí Grace,
I don't know, maybe I should be pausing, I should be addressing, or I should allow it to finish. Now, you imagine, She's saying that York like Grace, not as a girlfriend, but as a person of, you want to pé wọn like ìbọn ṣe fi ẹ̀gbin.
and he looks to York like ó ní wàhálà yìí o, oníkálukú wá ní different camp. Because the people of interest cannot achieve their purpose, they began to cook out the way to punish their seeming enemies on this matter. And they drag the emotions with it.
Justice for Mohbad. It's a personal vendetta. It's not about, it is a personal vendetta, personal interest. York likes Grace, not as a girlfriend, but as a person of mi ò fẹ́ kẹ́gbin ó kàn án rárá. So for York, ẹ̀gbin ni ní nǹkan tí Ishtok ṣe sí Grace, and it looks to York like as if Ish is not sober.
See, they are thinking it looks like to York as if Ish is not sober. So they are thinking for me in absentia. Is that not funny? I will start from the foundation. Ẹ máa gbọ́ dẹ́dẹ́ ọ̀rọ̀. Ló máa ṣe o.
Bring it.
I didn't want to go this route, but let's have it.
And ẹni tí wọ́n dẹ̀ rò wípé ó jẹ́ the main player, torí pé mo máa ń pariwo pé Ish is my son, Ish is my son, èmi ni mi rí sójú rí. What you responded to, you people, it is because of a personal matter that does not relate to justice. How did we become a justice family? Mohbad wọ́n pa á sínú ilé. Wọ́n pa á ní. Kì í ṣe pé Mohbad fẹ́ kú ló kú. Wọ́n pa á ni. Wọ́n wá láwọn ti gbé e sin pẹ̀lú gbogbo ọkàn wípé láyé àṣírí yẹn ò lè tú. Ọlọ́run dẹ̀ wá ràn wá lọ́wọ́. Ẹ́ wọ́n wá gbé Mohbad jáde. Àṣírí lórí inú ooru wá ń tú. Gbogbo yín wá àwa alọ́ba ọ̀rọ̀ méjì péré ló wà lẹ́nu ẹ̀. Ìgbà tí ò kọ́kọ́ mọ̀ ọ́ sọ dáadáa, ó bẹ̀rẹ̀ sí ní attract so many criticism. Ó wá yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ wípé no, ẹ má sọ báyìí, ẹ sọ báyìí wípé ẹ má sọ pé àlè ló pa ọmọ mi, ẹ sọ wípé kó lọ ṣe DNA àbí báwo ni wọ́n ṣe
I cannot go to class.
What happened? Kí ló dé?
lọ ṣe DNA àbí báwo ni wọ́n ṣe sọ tó obìnrin bímọ fún ni ò pé kó má pa ni. Gbólóhùn wá di méjì péré: kí ló pa ọmọ mi sínú ilé àti pé ta ń lọmọ? Ẹ bá mi ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ kọ́mọ tí mo tó bá wá tẹ bá wá sọ pé ọmọ mi ni, wípé kí n lè rí i pé jó láì ní ẹrù kankan lọ́kàn. Ọ̀rọ̀ méjì yẹn ni. Báwo la ṣe wá dé ìkóríta wípé wọ́n ń ṣíṣọ ara wọn ni? Ṣe gbọ́ nígbà tí Bukky Jesse sọ wípé ah, you are a bastard. Tí Sátánì bá Fẹ́ gbé iṣẹ́ ṣe, gbogbo àrà ló máa dá o. Tẹ bá rò wípé ẹgbọ́n jèṣù lọ, ẹ́ irọ́ ni o. You can call the devil everything, don't call the devil a fool. Wise. Eh?
Get this on my page.
Devil is very very wise. Àwọn tí wọn ò fẹ́ kẹ́ ẹ ráṣìírí ọ̀rọ̀, wọn ò fìgbà kankan dákẹ́.
Get this on my page.
And they are doing everything to throw a stone into the fold
Get this on my page. It is very cheap.
to scatter us. Everything. Wọ́n máa try. Wọ́n try o. Have they succeeded? I speak it in the name of the Lord and I say with authority, no. They have not. And they can never. Ẹni tí gbogbo agbára lọ́run àti láyé sọ wípé òun lòún wà ní ọ̀rọ̀ Mohbad, ta ló ń jẹun tájá ń jùrù tẹ́nìkan fẹ́ máa sọ pé òun ní dé láì.
On my page. On my backup page. Not this. The second one, the backup page tí mo ti wọ
Ṣèbí ṣe bá ti parí kòrónà tipẹ́tipẹ́, kí wá ló dé tí ọ̀rọ̀ justice for Mohbad kúrò?
fìlà yellow. Ṣe yellow náà. Ele kò ń ṣe lè, not this one.
Na God dey run am.
The second one, backup.
Statement yẹn máa à ń ṣe nǹkan kan lábẹ́ aṣọ, à ń ṣe nǹkan lábẹ́ aṣọ.
Very cheap.
Nígbà tá a bá là ń ṣe nǹkan lábẹ́ aṣọ, at the end of the day, ẹ̀yin tẹ́ ẹ pè lábẹ́ aṣọ náà, ẹ̀yin náà lè máa gbé síta. Because at the ẹni tó lè sọ wípé, tó lè jáde, tó lè sọ pé báyìí ni mo jẹ́, báyìí ni mo jẹ́, nǹkan báyìí dẹ̀ ni mo fẹ́ ṣe. Ẹ́ ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ kan tó wá láti ibì kan ni. Ẹni tó ẹ dédé rí tó ń sáré, ó túmọ̀ sí pé ibì kan wà tó ti ń bọ̀, nǹkan kan ló ń le. So somebody can't just come out and say, this is what I want to do, this is my position, this is my position. Kẹ́ má máa wonder pé níbo ni, kí ló ṣẹlẹ̀ tí irú kan báyìí fi ṣẹlẹ̀. You said you want ẹ ẹlẹ́fẹ́ gbé àwọn ìgbésẹ̀. Ẹni tọ́rọ̀ bá ní wípé ẹ jọ̀ọ́, ẹ máa ṣe lọ àbí kẹ́ fún mi lákòókò. Tá a bá wá sọ wípé Alọ́ba ni gbogbo wa bá wá, it's normal for us láti sọ pé, ah, okay, we are guiding you like this, we are looking at it like
Not taking it to the air.
I just changed.
but mo máa ń sọ, can we cry more than a baby?
I'm playing this one from me and BJ's chat. I'm playing the video from.
Ṣáà lè ké ju ẹni tí nǹkan ṣe ni. 10,000 times I'm saying it pé ìwọ̀nba ni mo lè sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, nítorí pé ọmọ mi kọ́ ló kú, ọmọ yín náà kọ́ ló promise Ìlérí Olúwa Ayọ̀bámi Alọ́ba ló ń jẹ́
It was supposed to take it to the air. It was supposed. Are you accessible to TikTok? I mean, to TikTok shop?
ẹni tọ́mọ ẹ̀ kú ni. Ṣe bá jáde wípé a fẹ́ ràn lọ́wọ́ ni?
Are you accessible to the TikTok shop?
Ẹni tí ò bá lágbára láti ràn, you do not need to say it, go away. Àwọn kan náà ti lọ,
In one video, they are preaching, and let us come back. That in another video, they are saying, you don't need to.
àwọn kan ti lọ, àti wọ́n ti sọ 10,000 times wípé ó rọrùn fún yín láti sinmi torí ojú ogun la wà. Àwọn 600 men ló bá David dé Ziklag. Only 400 followed nígbà tí David ń sá lọ pẹ̀lú tán ni wọ́n fẹ́ lọ recover. 200 tó kù, they stay back because they are tired already. But when They brought the spoil, David said, "We will share it together." Ó ní lórí òjòrí ni torí pé gbogbo wa nǹkan náà ni.
Okay, I'm not going to play. You all know the story when this whole shenanigan happened, and let me go back to, I just played from me and Mama BJ's chat. I just played from there. But quick one. Let's continue from where we stopped the show of yesterday. And there are some things that was not said in that video. There are some things that was said that it was wrong. It was a lie. That was not the picture of things that happened. And I'm going to say it. And I'm going to say where this whole issue is coming from. And I was so shocked yesterday that they did not even mention it. But don't worry, we'll get there today. It's going to be a very long show. It's going to be a very long show. It's going to be very, very long. Very long. Excuse me.
Ó dé ìkóríta wípé ó yẹ kó ti wá ẹ́. Devil is very very wise. Àwọn tí wọn fẹ́ kẹ́ ẹ ráṣìírí ọ̀rọ̀ wọn ò fìgbà kankan dákẹ́. Talk about the event of the last 2 months. Ẹ gbọ́ nígbà tí Bukky Jesse sọ wípé York ń gbé ẹ̀rẹ̀ evidence. Ṣe mọ̀ wípé tẹ bá lọ tẹ ẹ wà lórí live yẹn, èmi ò kí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá torí ó drag mi àbí kò drag mi, mi kì í join ní live Bukky rárá. Mo máa ń fara màá jókòó máa wò ó. So gbogbo ó ń gbóná, ó ń dàrú, ó ń ṣe. Ó ní pé York ló sọ fún òun. Thank you. Ó ní pé York ló wá ń sọ fún òun wípé Rich Grace ṣe lé, Rich Grace ṣe yẹn. Ó lóun ò dẹ̀ béèrè evidence lọ́wọ́ ẹ̀ tó ń fi sọ wípé injustice for one, injustice for all. So I am work together to come and serve injustice to, I mean justice to. No problem. I'm not angry. I'm not. Evidence madam yẹn ṣe mọ̀ pé bó ṣe gbójú sókè lélẹ́yìí. Mo wá rí táwọn comment section ń kọ wípé ayé kò tọ́. Ẹ jọ̀ọ́ ẹ máa. Ó ní pé madam yẹn máa ń drag òun gan. Wípé so àwọn èèyàn dẹ̀ máa ń respond sí. Wípé so ó wá lọ bá wọn wípé kọ́ fún un evidence. Wọ́n ní ṣóun béèrè evidence lọ́wọ́ ẹ̀ ni nígbà tó ń drag. Rich Grace. Ní ti níwájú Ọlọ́run àtènìyàn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ìbínú o. Ó ní ká wádìí ohun gbogbo kínní ká di òtítọ́ mú. Bó ṣe affect èmi náà, èmi náà sọ fúnra mi. Torí wípé ìṣẹ́ ò kì í dédé ṣẹ́. The Bible say, is there no cause? Is there no reason? Nothing flies without a reason. I've mentioned. So a lot of you, you just came on it because you thought that you have fans. No, we are family. If any one of us has done anything, we will cry it together. Anybody bá dẹ̀ ṣe nǹkan kan, á panupọ̀ bára wa wí ni because àwa tó kù nǹkan kan ò yẹ kó ṣe wá. Àwọn tó ti lọ ti lọ. Àwa la ò ní fún wọn láàyè mọ́. Gbọ́ nígbà tó ọmọ mi sọ wípé Tarzan lóòótọ́ ni. Àwọn facts, mo rántí pé Mr. Tarzan nǹkan tó máa ń sọ nìyẹn. Fact is Aloba took his son to the police station. Fact is he began to emphasize gbogbo wa Gbogbo wa wọ́n wá sọ òkúta ìtúká sí wa, àwa náà wá gbọ́, oníkálukú wa ń ṣe gbogbo tiẹ̀.
Different big rich.
Let's come back home. Ẹ jẹ́ á padà wálé. Kí ló ṣẹlẹ̀? Mo sọ wípé mo níṣàmọ̀ wípé wọ́n pè mí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ah, ẹ̀yin làgbà. Wọ́n pè mí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Wash, wash.
Ah, ẹ̀yin làgbà.
Okay, that one stops there. I'm going to continue. So in this one, she made mention of two issues.
Oh my Lord. What is this?
That Grace is somebody that York likes, not as a girlfriend, but kò fẹ́ kí. She used one Yoruba, I've forgotten the Yoruba. Mo ti gbàgbé Yorùbá yẹn. Ó fẹ́ kó kọ̀yà àbí má kọ̀yà àbí kọ̀yà kọ̀yà. Okay, I think let me give Grace a chance to say her own. Then I will come back. Then she has said a whole lot of things. She talked about the WhatsApp group. She talked about York doing this, York doing that. She talked about a whole plenty things. And there's some things she did not remember. I kò fẹ́ kí kò fẹ́ kí èrè orí la mímọ́. I'm going to speak in detail today for the first time. Kò fẹ́ kí ẹ̀gbin something go. So that is it. Pé ẹ̀gbin tí she fi kàn ní ò tẹ́ mi lọ́rùn. So I'm going to bring Grace up. She's going to address her own side. Then I will drop her. Then I'm going to continue. I'm going to talk about this, play some couple of more, talk about it, and even the one she forgot to talk about, I will remind her, and she should come out again. If I'm lying, she can come out again and say the way she used to call York. Huh? But let me bring Grace up so that she can quickly say her part. Then I will continue with what I want to do because it is very, very germane tonight and I have limited time. So, Grace, over to you. Quickly, please go straight.
Bro, good evening. Good evening, everyone. I don't even know where to start from, but let me start from Ish. Wọ́n ti ní kí n má pè Yínká mọ́ Ish. I think I can pick few from his last show tó ṣe ń jọ yẹn on Friday, the second show rather. Because he said a lot, like a whole lot, but let me just pick. And ó dùn mí pé o tún jẹ́ kí n padà wá síta because mo ti jẹ́ kí everything kó lọ. Mo dẹ̀ ti fi everything lẹ̀ fọlọ́run. Pé mummy ẹ gbé mi lọ. Pé mummy ẹ gbé mi lọ. Pé mummy ẹ gbé mi jáde padà. Yeah. Mo gbọ́ nínú second show ẹ̀, o ní Ọláìdé pé wọ́n ló jẹ́ kó Barrister Ọláìdé pé wọ́n ló jẹ́ kó ìwọ ló pè pé kó wá interpret lọ́dọ̀ bàbá, bla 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 bla. Ish, ó ti gbàgbé pé ìwọ ló sọ fún mi, this same Ọláìdé ló sọ fún mi pé gbogbo ọmọ tó máa ń like ní J4M lọ́láìdé máa ń like. Ká tó bá gbàgbé, jẹ́ rán ẹ létí díẹ̀ tó wà UK. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Kìíní kan issue lórí ẹ̀ ní. Even if àwọn èèyàn public ò mọ̀ èmi àti ẹ̀ papọ̀, give me that respect now. You can't be calling this girl baby, baby, baby like you are not dating her. Ó ṣàwá síta, ó address ẹ̀ ń gbà yẹn. With my church mind, mo believe ẹ̀. That was the time tóun àti Tóyìn kọ́kọ́ lọ rí. Ó bi mí pé ṣé níbo ni, báwo làjá ṣe jìnnà sílé mi? I said that Ajah is not far, like it's still on the island, blah blah blah. Hoping he's going to meet Naimoli. So I'll change mind then. Mi ò bí, I didn't ask him for anything like how far and all that. I just feel since he's going to see Toyin, maybe they will sit together on the mainland. Èmi, with my church mind, ni mo drop ish lọ́nà tí mo tún book ride fún tó fi lọ bá Tóyìn. Gbogbo time yẹn wọ́n ti date me mọ́. But after everything, ish ṣó padà fún Naimoli lówó tó fi dàwọ́ àti ẹ̀ papọ̀. Fún Naimoli lówó ní kẹ́ fi lọ sí rest. Ọkàn mi o, pé mo fẹ́ rán ẹ létí kí n gbé ẹ padà. Àwọn tó ń bẹ̀ gbé kiri pé mo wá ask ẹ out ni. Èbó ò ask me out. After everything, mọ̀ pé o fẹ́ rope èèyàn kan ní second shoe ẹ̀. Nígbà tẹ́ni yẹn sọ fún ẹ pé anti justice, let me respect that lovely soul, that lovely mother. Wá sèkó ní December tó gbé lọ sílé bàbá. Mo rope ẹnìyàn parọ́ pé wọ́n sọ pé bẹ́ẹ̀ni yẹn sọ fún ẹ pé anti justice lẹ́ni yẹn pé ò gbé lọ sílé bàbá. Ṣé o ti gbàgbé kó sọ fún mi ń pa ẹni? As a matter of fact, wà lẹ́gbẹ̀ẹ́ mi tó fi ẹni yẹn sí speaker. Tó ń pè ẹ́, wọ́n ní kó mú ẹni yẹn lọ sọ́dọ̀ bàbá. Ìwọ yìí ló fẹ́nu ara ẹ̀ sọ fún mi pé Notus ń fẹ́ woman yìí náà. Jẹ́ respect woman yìí, that lovely mother. Mi tí wọ́n rí o, ẹ̀mí ò rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ń pa wọn, orí conversation wà tí wọn náà. Ara àwọn tí mo lè choose, in fact, mo lè adopt wọn as a mother, let me respect her. Ìwọ ló sọ fún mi pé woman yà ó ti kó sọ́wọ́ Governor Tunes pé girlfriend ẹ̀ ni. Mo wá ní àwọn èèyàn lè wá Yankee kó má ríra wọn. Just pick point. Torí ẹ máa bẹ̀rù Ọlọ́run. Àwọn Muslim máa ń sọ pé dá sọ̀rọ̀ èèyàn, it goes a long way. Wípé mo ṣe mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Ó dùn mí kó o tún tì mí padà. Mọ́mí ẹ̀ tẹ̀ ló tì mí padà bọ́ta because wọ́n pa irọ́. Ó wá parọ́ pé ẹni tí ìwọ àtàntí ẹ tẹjọ́ rògbò. Sorry, call kan disturb me. Ẹni tí ìwọ àtàntí ẹ ń parọ́ kó ló sọ fún ẹ party justice ni. Later àgbà tí mo bí ẹ pé kí ló ṣe wà àti Governor Tunes, kí ló sọ fún mi? Torí òun fi style fẹ́ fi style wọlé sí lára padà lórí show tó ṣe. Ẹ torí pé wọ́n sọ fún ẹ party justice ni ló ṣe bàjá. Wọ́n kúrò sọ fún mi pé ó ní kò yá òun lówó ni. Wọ́n á ní ayé ẹ lówó báwo, pé báwo ló ṣe máa ní kò yá òun lówó, pé ẹni tó ń dáṣẹ lówó ló máa ní kò yá òun lówó. Ó ló ní kò yá òun lówó ní. Ó ní kò yá òun 2 million. Ẹ lọ bẹ́ẹ̀ Oyinka, ṣe ìfẹ́ so much. Ẹ kó máa mọ̀ pé mo ṣe respect ẹ, mo ṣe pa irọ́. Hello, sorry, am I audible? Okay.
Pronounce all those words. Those are not shoes.
Sorry. I don't want to go. I don't want to say much. I just have to address you. Yinka, you are a big manipulator, you are a narcissist. Ó ti gbé rẹ bọ́tà náà. Kí ló dé tó ṣe ń pa irọ́? Wọ́n fẹ́ máa mú irun wájú papọ̀ mẹ́yìn. Ó fẹ́ máa sọ oríṣiríṣi. Wọ́n ti tì í bọ́tà already. Why not say the truth? Yinka, jẹ́ kí n sọ̀rọ̀. But the main thing tí mo fẹ́ address lẹ́nu, torí ẹ̀yin tẹ máa wà online bí ọ̀rọ̀ bàbá Mohbad, bí ẹ má forí kó lọ, ẹ má forí kógun lọ lẹ́yìn J4M.
Àforíkòdì lọ. Mi Rich Grace, ó dùn mí pẹ́ lè jẹ́ kí n wá bọ́ síta kí n sọ̀rọ̀. Tí mi ò dárúkọ yín rárá, ẹ bá kàn bọ́ta bí ìyá kẹfẹ̀fẹ̀ fún ish everything lọ bẹ́ẹ̀. Kò yẹ
Ẹ mọ̀ pé
kẹ bọ́ta
Rúsídá ní Rich Grace.
bẹ̀bẹ̀ on his behalf ni. Kò yẹ kẹ tún wá bá dàrú débi tẹ̀tú wá ń sọ̀rọ̀ tẹ̀ ń sọ lánàá.
Rúsídá ní Rich Grace. Á máa ṣe bíi pé òun settle nǹkan, irọ́ ni, ó máa tún bàjẹ́ sí ni.
Mummy Rich Grace, ìjọ tí máa kọ́kọ́ rí yín, ẹlẹ́mi sọ pé ẹlẹ́yin sọ pé mi pé ìyá oní voice note. Kí mọ̀ pé mo ń bọ̀ bí tẹ wà ní.
Ẹ tí mọ Rich Grace.
Ìgbọ́n ni
Òsí náà ló ní kí n máa play Young Daddy sí.
tí mo wá bá tàjọ wá pàdé.
A tún ti ń play, ẹ tún ti ní kí n tún go back.
Hello,
Network yẹn ò gbádùn o.
you can you hear me? Okay. Bí mo ṣe débẹ̀, ìyá ẹ̀ lóun sọ fún mi pé èmi ìyá oní voice note.
Òsí ló ní lọ máa play Young Daddy.
Mummy Rich Grace, láàárín èmi àti yín àtọlọ́run, tó bá jẹ́ lóòótọ́ lẹ gba Ọlọ́run gbọ́.
Ẹ̀yin lẹ́ni máa play Young Daddy. Ẹja máa play. Ẹja máa play.
Bá jẹ́ lóòótọ́ Ọlọ́run tẹ̀ ń pè Bible tẹ̀ fi ń sọ̀rọ̀ ní every second. Kò yẹ kẹ́ parọ́ mọ́ mi torí mi ò jábọ́ látọ̀run. Ní èmi tó bá jẹ́ lóòótọ́ lẹ ṣèṣe abiyamọ. Tí ò ní ṣẹ̀sí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Yà torí irọ́ Rich Grace ló jẹ́ kí ẹnì jáde.
Lọ tí mo wá bá yín bíbẹ̀ yẹn tẹ kọ́kọ́ máa gbọ́rọ̀.
Rich Grace máa ń parọ́.
Dẹ̀ wá bá yín gan. As a matter of fact, Yọ́ọ̀kì ò mọ̀ pé mo fẹ́ lọ síbi tí mo lọ.
Á sọ fún yín pé òun fẹ́ parí ìjà, pé òun fẹ́ parí kíní, irọ́ ni.
Èmi ni mo béèrè pé níbo ló wà, time wo ló fẹ́ kúrò ní Naija tí mo lọ bá wọn.
Ó máa tún rú sí ni. Á tún ṣe nǹkan kan, ó tún máa mọ̀ọ́mọ̀. Rich Grace á mọ̀ọ́mọ̀ ṣe nǹkan kan, á mọ̀ọ́mọ̀ sọ nǹkan kan tó máa tún rú sí kíní yẹn.
Tún sọ bọ̀ tí n bá mọ̀ pé máa bá yín bẹ̀ ń jọ yẹn mọ́ mi, mi ì ní lọ. Fix another date.
Iṣẹ́ tí Rich Grace ń ṣe nìyẹn.
Mo rí yín bẹ̀ náà. Bẹ́ẹ̀ ṣe rí mi ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé ẹ ti sọ oríṣiríṣi lẹ́yìn mi. Ẹ gbé mi sẹ́sẹ̀ ni náà pé kí n máa bọ̀. Àbúrò Àyọ̀kẹ́ kí mi dáadáa ni. Ẹ bá mi sọ pé ìyá oní voice note ẹ parọ́ ń bẹ̀ yẹn.
Ó fẹ́, á tún fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Kí n kọ́kọ́ bá yín mú yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni ń play, ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni ká lọ ganu síbẹ̀.
Ẹ̀yin ilẹ̀ wá bí mi pé kí ló ṣẹlẹ̀? Mo lẹ́lẹ́rìí o.
Ẹ dúró síbẹ̀, ẹ máa ganu síbẹ̀, ẹ máa ganu síbẹ̀, á máa jọ ganu síbẹ̀ nílé ni.
Ẹ mú mi bọ́lẹ̀ ní mọ́tò báyìí. Tí mo fi rojọ́ fún yín. Mi ì tún parí ẹjọ́ yẹn kí n tó drive délé. Ẹ tún ti message mi. Olólùfẹ́ ti wà nílé.
Á jọ máa ganu síbẹ̀ ni.
Tí n bá lè bá yín sọ̀rọ̀, mo sì ní proof yín o. Mo wá ní màá jẹ́ kẹ́ mọ̀ mà. Ìgbà tí máa délé, ó ti late.
Ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Àárọ̀ ọjọ́ kejì lèmi àti yín tó sọ̀rọ̀.
Ìyá Bournvita, ìyá ọkọ Bournvita ní woman yẹn.
Tí mo wá brief yín lórí ọ̀rọ̀ yìí. Mummy Rich Grace, ẹ sọ fún mi pé kémi lọ bẹ Ishtok ní nà. Tẹ́ni mi ò lè bẹ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Mi ò fẹ́ rojọ́ yìí. Bẹ́ẹ̀ ó wà láàárín èmi àti yín àtọ̀ náà àtàwọn tó mọ̀ tọ̀rọ̀.
Ẹ máa ganu síbẹ̀ ni.
The mother bẹ́ẹ̀ ṣe máa ń brag sunshine moonshine tó jọmọ yín.
Personal issue yẹn náà ni ẹ̀yin lẹ́ni á lọ ganu sí.
Ẹ gbé gbèsè kankan lè nà. Ẹ tún fight èmi. Pé tèmi ò bá ti lè lọ bẹ́ẹ̀. Tèmi fi sílẹ̀, ṣé mi mọ iye ọmọ tó wà lọ́rùn ẹ̀ lórí J4M? Ìyá nìyẹn o.
Ah
Ìyá nìyẹn o.
ah ah ah, ó lè sọ bẹ́ẹ̀, á sọ bẹ́ẹ̀.
Èmi bá kì í lọ́kàn yín mọ́ mi.
Ìyá ọkọ Bournvita ni.
Sọ fún mi pé kémi fi Ishtok sílẹ̀ tèmi ò bá ti lè lọ bẹ̀. Wọ́n sọ fún yín náà pé torí ti tèmi ní Ishtok ṣe ń bá mọ́mí ẹ̀ pé tèmi bá lọ bá Ishtok sọ ṣé kí kémi fi ilẹ̀ pé ẹ̀yin tèmu tí mo rí as pastor yìí pé for so many years ẹ̀ bá yà yín sọ̀rọ̀ náà pé kò sí tó kàn mí pé kí n fi sílẹ̀.
Pásítọ̀. Kí ló dé tí Rich Grace fẹ́ máa fi gbọmọ ọlọ́mọ náà?
Wọ́n mi ṣe fẹ́ láìsọ ọlọ́mọ ju ọlọ́mọ lọ ni àbí mo kí n fi sílẹ̀ pé bẹ́ẹ̀ kò sí nǹkan tèmi lè bọ́ta wá sọ yẹ. Sorry, mo ń pick ọ̀rọ̀ yín. Ẹni kò sí nǹkan tèmi lè bọ́ta wá sọ ní J4M.
Kí ló dé tí Rich Grace máa ń fẹ́ máa ń gbọmọ ọlọ́mọ náà?
Ẹ̀yà tèmi lọ bí adopted mother sí Ishtok tó lè bá sọ̀rọ̀.
Ó like kó máa já ọmọ ọlọ́mọ gbà.
Ẹni kí n fi sílẹ̀ pé tèmi ò bá ti lè lọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ tó wà lọ́rùn ẹ̀ ní J4M wọ́n pọ̀ gan.
Ah!
Àti máa ṣáà bá yín sọ̀rọ̀. Sorry, call me this
Irú ìyá ọkọ Bournvita wo leléyìí báyìí, ẹ máa gbà wá kẹ́ ẹ.
Ẹni kí n fi sílẹ̀ pé tèmi ò kò sí nǹkan tí mo lè bọ́ta wá sọ ní J4M tó máa gbàgbọ́ nípa Ishtok. Pé bó ṣe wà yẹn lẹ́yìn bàbá Mohbad, Mummy Rich Grace, Bible ni mò ń gbà yìí. Tí n bá pa irọ́ mọ́ yín ẹlẹ́lẹ́dàá ẹ̀yin lẹ̀ bẹ̀rù Ọlọ́run tẹ̀ Tẹ́ ń pè lójú níwájú gbogbo àgbáyé. Ní lẹ́yìn bàbá Mohbad nínú J4M ẹni stock yìí, bí kò sí nǹkan tẹ́mi lè bọ́ta wá sọ ń pa ẹ̀ tó máa gbà mí gbọ́. Wọ́n ní mummy mi lè blackmail bọ̀bọ̀ ẹ̀ pé kí ni mo fẹ́ fi ṣe, pé mo rí yín ní ìrí pé ẹ lè bá ishtok sọ̀rọ̀ ni. Mummy ṣe mo pé first time tí mo jáde, mi ò sọ̀rọ̀ yín torí pé mi ò fẹ́ kọ́ṣẹ́ lẹ́lẹ́yà yín. Tẹ́mi bá jẹ́ ọmọ burúkú ni, bó ṣe ń drag yín, màá ti bọ́ síta sọ̀rọ̀ pa yín. Ẹ lọ go back to all the comments, all the shows tó stage fún yín, kò síbi tẹ́ ti lè rí comment mi, because èmi ń protect yín nípa gbàlagbà ní ẹ̀ nẹ́mi dragging mi yẹn lẹ wá bọ́ síta wá ń sọ oríṣiríṣi fún ọ tí mi ò sọ. Ẹni kí n má sọ̀rọ̀ lẹ́yìn bàbá Mohbad, ìṣtọ̀kì ló kú o. Ọmọ ni òun ṣèdí bẹ́ẹ̀ kẹ̀tẹ̀ mi sọ́rí mi mọ Yorùbá yẹn sọ bó ṣe kinní kan, kò sí kankan tèmi lè sọ pa ìṣìkẹ́ gbàgbọ́. Bẹ́ẹ̀ sáré gbọ́rọ̀ fìrí tí ò yẹ kẹ́ lọ sọ fún. Ẹ̀yin lẹ fún ọmọ yìí ní impression pé mò ń ba ìbá ìtì ẹ̀ lọ sọ fún tó pa irọ́ mọ́ mi. Nǹkan tí mo ṣe fi yín lẹ̀ fọlọ́run nìyẹn. Kì í ṣe gbogbo orílẹ̀ èèyàn máa ń ṣẹ̀. Kìkì mọ́ mi kí wọ́n á sọ fún yín, mummy Rich Grace. Ọmọ kan tẹ́ fi pè mí ní mo pé mo ní ìgbéraga ṣá. Máa sọ gbogbo orí tó wà níbí báyìí àtẹni tó máa padà gbọ́. Tẹ bá dá mi lẹ́bi, ó kò ní ó kọ náà pé kí n má wá sọ síta because ìyá yìí tì mí síta. Ọ̀kì tẹ́yìn ń bú ní bukini ó pẹ̀lú ẹni tó dá mi dúró di tí mo dé tí mi fi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mo carry along pé ró nǹkan báyìí ìyá yìí sọ fún mi o. The only thing tí York tó go against, York tó go against, York tó go against ni pé mi ò gbúdọ̀ lọ. Ìyá Rich Grace, ẹ sọ fún mi pé kí n wá bá yín Ìbàdàn náà. Ṣé tí n bá ń bọ̀ kí n má drive wá sí Ìbàdàn? Fẹ́ mú mi lọ síbì kan. Ẹ sọ títí fún mi pààrọ̀ nìyá yẹn. Kí n máa bọ̀ ní Ìbàdàn.
Ah!
Tó bá mi, mo pe York ló wà níbí bá. Mo sọ York tó go against ni pé mi ò gbúdọ̀ lọ. Ìyá Rich Grace, ẹ sọ fún mi pé kí n wá bá yín Ìbàdàn náà. Ṣé tí n bá ń bọ̀ kí n má drive wá sí Ìbàdàn? Fẹ́ mú mi lọ síbì kan. Ẹ sọ títí fún mi pààrọ̀ nìyá yẹn. Kí n máa bọ̀ ní Ìbàdàn.
Ah!
Tó bá mi, mo pe York ló wà níbí bá. Mo sọ fún wọn. Kí York nǹkan báyìí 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 ìyá Rich Grace sọ. Ẹ tún sọ ẹ fẹ́ lọ sí camp pé ṣe máa wá before àbí tẹ bá lọ àmì tẹ bá dé ni máa wá, mo ní màá jẹ́ kẹ́ mọ̀.
Pé ó fẹ́ lọ gbẹ́ni ẹlẹ́ni fárọ. Ah!
Mummy mi ò wá bá yín náà. Ara bí tí mo ti ní ìgbéraga nìyẹn. Like 2 weeks after, let me say one week, wọ́n mi ní parọ́ nǹkan tí mi ò mọ̀, mi rántí mọ́ bí at least mo sì lè sọ pé one week after mi ì bá yín. The second àti Tóyìn pé tó bá sọ fún àwọn pé ọmọ ẹyọ kan ṣoṣo táwọn bí pé wo ni kó fẹ́ nínú àwọn méjèèjì, fáwọn máa choose Naira Marley, pé Naira Marley níwà ju Tóyìn lọ, pé Àwọn káwọ́ lérí ni. Láwọn ní ó ní tó bá ní ọmọ ẹyọ kan táwọn bí kéta ni kó fẹ́ nínú Naimoli àti Tóyìn. Wọ́n láwọn máa choose Naimoli over Tóyìn. Ìyá Rich Grace, ẹ sọ
Ah! Hey!
mo ní mo ti fi nílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn kò ọ̀gbẹ́ni níjà kẹ́rù ògbó níjà lọ́lọ́run.
Jésù.
Kí ni mo tún fẹ́ máa bá yín sọ? Mo fi yín lẹ̀ fọlọ́run ni, ẹ̀yin wá ń dárúkọ tèmi. Kí ókè, ẹ sọ fún mi as a mother, kí lẹ address nínú ọ̀rọ̀ mi àti gbogbo ish talk tẹ̀sán lánàá? Tẹ bá ti play role ìyá gidi ni, ṣé ó yẹ kí ọ̀rọ̀ yẹn kó bọ́ síta? Èmi wá bá yín náà, ẹ sọ fún Ọlọ́run pé mo fi everything lẹ̀ fọlọ́run. Ṣọlọ́run ò wá jà fún mi? Ọlọ́run ò jà fún mi. Sọ fún Tóyìn pé kó gbé picture mi wá, I mean ish, kó gbé picture mi wá sẹ́kọ̀ọ́. Ó gbé wá all the way from Kano wá sẹ́kọ̀ọ́.
Adetola, but you are a Yoruba woman now.
Mo tún bí yín pé mummy, tí ẹ bá lọ tì mí sẹ́nu kìnìún kọ́ pé èèyàn gbé picture mi wá, ó wá fi hàn èèyàn lẹ́kọ̀ọ́ all the way from Kano, ìyẹn náà bẹ̀rù Ọlọ́run.
Ah, ah, ah.
Ṣèbọ́n tí bọ́ta tó ń sìn kò bẹ̀rù Ọlọ́run pé bóun ṣe ń bọ̀, gbogbo orí kọ́ lèèyàn máa ń ṣẹ̀.
Abájọ tó fi wá sí Èkó ńgbà yẹn nìyẹn.
Gbé wá sí, gbé wá sí, gbé wá sí, òfin kò ti jẹ lọ láti May.
Abájọ tí Ishtok fi wá sí Èkó ńgbà yẹn.
Àti May 5th lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ o. Bí tí Tóyìn ti bẹ̀rẹ̀ sí ní drag mi sọ́rí, ẹ jẹ́ kí n sáré sọ. Gbà tí Ishtok padà wá fi picture mi hàn, tó sì wish mi, ó sì pray fún mi lórí platform, same platform yìí ní April 23rd tí mo tó celebrate mi lórí platform, pray fún mi náà, kò tí ì mọ̀ mí gbà yẹn. Ish wà lẹ́gbẹ̀ẹ́ mi, bó ṣe ń ṣe prayer fún mi, ó ń wojú mi, mo ń wojú ẹ̀ báyìí, bó ṣe ń ṣe prayer fún mi lórí platform níjọ́ birthday mi.
Eh?
He was right beside me.
Ah!
Ṣe prayer yẹn tán, mo wojú ẹ̀, ó lè ṣàmì náà, ó lọ bẹ́ẹ̀.
Ah!
After that time ní Tóyìn bẹ̀rẹ̀ sí ẹ̀ ìjọ tó máa drag was this platform, lórí comment section lèmi àti ẹ̀ wà. Ó bẹ̀rẹ̀ sí ní sọ, heaven sees my heart that day. Ó kàn smile ní. I think wọ́n play screen record èèyàn kan, ẹ má jẹ́ ń dárúkọ ẹni yẹn, orí platform yìí náà ni mo wà.
You know, see, that's why we see
Mo wá ń rẹ́rìn torí pé ó ń bú York, tó ń fi York ṣe yẹ̀yẹ́ pé ẹ̀gbọ́n York lẹ́ni yẹn, York ẹlẹ́gbọ̀n sàn ní kinní kan.
each talk for Lagos that time. We see each talk.
Ní comment section ni mo fi rẹ́rìn. Tóyìn ṣe gbá mi mú nìyẹn pé mi ọmọ òfò, èmi àṣànà, kò ní dáa fún yàrá ìyá òun, kò ní ṣe kinní kan.
We see each talk for Lagos.
Screen rẹ́pà mi, mo screen mọ̀ jẹ́ ó wà nílẹ̀ òde ọ̀la.
Have you forgotten that we saw Ish in Lagos?
Voice note tí ìyá Rich Grace ṣe ń pè mí lórí voice note, ìyá yìí ò gbọdọ̀ la o.
That he came to Baba's house.
Béèrè lọ́wọ́ mi more than, wọ́n béèrè lọ́wọ́ mi more than three times pé kí n send ẹ̀ sáwọn. Mo ní mummy, ẹ̀ béèrè lọ́wọ́ Ishtok. So voice note yìí, ẹ̀ tí ìgbọ́ ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí pípẹ́ ti gbọ́. Àwọn ìyá gidi tó ń gbà tó gbọ́rọ̀ yẹn, mo forward ẹ̀ sí wọn náà. Mo ní mummy, tẹ bá ti gbọ́ bí tí mo ti ṣépè fún ìyá Tóyìn bẹ̀, mo ní tẹ bá ti gbọ́ tán, immediately ẹ̀ block mi, send ẹ̀ sí wọn náà. Ẹ jọ̀ọ́, ṣé ó possible nǹkan tí ìyá Rich Grace sọ lánàá pé mo ṣépè fọmọ Tóyìn? Ṣé ó possible kí n ṣépè fọmọ Tóyìn kí Tóyìn má ti bọ́ síta látijọ́ yìí?
No, don't mute her.
Voice note ọ̀hún gan ẹbẹ̀bẹ̀ náà, ẹni kó play ẹ̀ fún yín náà.
Don't mute Osi.
Yeah, ẹni kó play ẹ̀ fún yín. Mò ń protect nǹkan tí mo ní lójú ara mi nígbà yẹn ni mi mọ̀ pé national cake ni mo gbé dání.
No, ẹ má mute Osi.
Yeah.
Don't mute Osi.
Bẹ́ẹ̀ni Tóyìn ti bẹ̀rẹ̀ sí ní drag mi lórí platform ní comment section. Ṣé wèrè ń jọ́ kú mi ó ṣe mi ò lè hold ẹ̀, mo ṣe dá padà fún pé kí ló ṣe é, kí ló ṣẹlẹ̀? Few days after, ó ṣe show fún mi lọ́dọ̀ ẹ̀. Èmi Smelo, èmi kìíní kan, mo ní ṣé òun ṣeré ni? Why you go look me like this, dey call me Smelo? Stop it now. Àǹtí là ń pè yín now. She said a whole lot lórí platform ẹ̀. Àwọn tó back ẹ̀ up náà back ẹ̀ up. Èmi Smelo, èmi kìíní kan, everybody ní Smelo now. Nígbà tí Tóyìn bá ń perú mi ní Smelo. Tágbà yẹn o, kí ìyá ẹ̀ ti Ishtok pé kó lọ fi picture mi hàn.
Osi, forget it.
Tẹ bá rí picture ìjọ tí Ishtok wá sẹ́kọ̀ọ́ tó lọ sọ́dọ̀ bàbá tó lọ kí wọn fún birthday. Ó wá sẹ́kọ̀ọ́, ó fi picture mi wá hàn Tóyìn nìyẹn. Jọ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́ta mi, ó fi ọmọ ọlọ́mọ sẹ́nu kìnìún náà. Ìyá Rich Grace ń sọ fún èmi pé
Kí ló dé tí Rich Grace fi sọ bẹ́ẹ̀ yẹn? Why?
pé fọ ẹ̀ wọ́n pọ̀ tó fẹ́fẹ́. Pé mo sọ síta fẹ́ anybody yín tẹ̀ ń dájọ́ pé ìyá Rich Grace ní kí n wá síbàdàn, àwọn fẹ́ mú mi jáde. Ẹ bẹ̀rù Ọlọ́run bí ọ̀rọ̀ ìyá ọ̀rọ̀ bàbá Mohbad, kẹ má forí kó lọlé lẹ́yìn justice.
Ah!
Ẹ fi mí lọ́rùn lẹ̀. Mummy Rich Grace, mo bẹ̀ yín pẹ̀lú Kristi tẹ́ ń pè yẹn. Ẹ má dárúkọ mi tẹ́ bá fẹ́ address anything. Address ẹ̀ àbí kẹ́ ṣe anything pẹ̀lú ìṣọ̀kan anybody tẹ́ bá níṣù pẹ̀lú. Má Fún mi ní medicine after death. Wọ́n ti gbà tọrọ new tó fresh tó yẹ kẹ́ dá sí as a mother. Ẹ dá sí now. Ẹ fi Tóyìn spite mi tẹ́ ẹ sọ pé ṣèbí àǹtí àdúgbò tèmi ń sọ. Bóun ní each talk ṣe bóun ló celebrate each talk, ṣèbóun ló ń ṣe kinní kan yẹn, ṣèbá lábíamọ ni, ṣèbó ṣe kinní kan fèmí. Ẹ mà tí mò ń gbà yẹn pé tírélà àgbárín yín, Dangote tírélà ló gbàrin yín o. Wà ìyá o. Tí n bá gbórúkọ mi lẹ́nu yín mọ́ mi, èmi ò ní bú yín, mo nírú yín nílé. Ohun tí mi jù yín lọ ọbẹ̀, mo nírú yín, ẹ̀ lè bí mi lọ́mọ. Ní bú yín. Tí n bá bú yín, mo bọ́ síta, mo wá disgrace ìyá mi ni. Nǹkan tó bá ti fi lè mú mi rude sí yín, mo rude sí ìyá tó bí mi nìyẹn. Bẹ́ẹ̀ múrúkọ mi kúrò lẹ́nu yín. Ẹ fèmí àti ìṣọ̀kílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àtò fresh tó yẹ kẹ dá sí, ẹ dá sí. A sọ pé wá address anything, kẹ wá máa sọ pé wá address Grace ẹ ọkọ ń jà sóko kówó ló ń jà sí. Èmi àti ìṣídètì ni nà, mi ìmọ̀ kó national cake ni nà. Tí n bá mọ̀ ni, ó deny ẹ̀ fún mi nà. Ṣé kò deny ẹ̀ fún yín first time tẹ́yìn náà máa bí? Because later àgbà tọrọ bú lọ́wọ́ kọlẹ̀ tó ṣẹ̀gbọ́n sí tó fẹ́ra wọn. Pé mo kàn ní kí n sọ léyìí, mo ṣe ń skip so many things. Àtẹ̀yìn mọ́ mi àgbàyà, sorry yọ. Bí kìíní yín sọ́wọ́ o. Tí n bá tún rí yín tẹ address òfò kan, tẹ bá fẹ́ show love fún ẹ, show love fún un. Pé tẹ́ ń ṣe ish is my kìíní kan yẹn, mi ò kí ẹ̀. Ẹ mọ̀ pé ilẹ̀ ń show ara yín, tẹ send full video yín. Pé ojú yín ló gbó, ìdí yín ò gbò. Tẹ bá wá fún mi mọ́mì, mọ́mì lẹ sì jẹ́ ojú rẹ̀ bí mi lọ́mọ. Tẹ bá wá fún mi, tẹ sọ pé ojú yín ló gbó, ẹ òun lẹ ṣe like kí lórí orin Mohbad yẹn backside, pé torí shape yín ṣe kinní kan, ẹ set dáadáa, ẹ ṣe. 70K tó send sí Tóyìn, ó ti gbàgbé, ẹ má bínú. Tó send sí Tóyìn pé kó lọ fi gba hòtẹ́ẹ̀lì. Rí receipt ẹ o. Ẹ̀dá ènìyàn á bí ẹ, á bá ìjà. Ẹ tó send ẹ̀ sí ẹ, tó forward ẹ̀ sí. Ìwọ tó ń sọ pé mo lọ wá orúkọ Tóyìn, ònú receipt yóò sì wà lọ́wọ́ mi dọ̀la. Ṣé mo pé living room mi ló jókòó sí? Bí 2 something a.m. lóru tẹjọ́ sọ̀rọ̀ tó ní kó check online kó wá hotel yẹn nígbà táwọn náà ń wá Ocean View hotel kiri. Ẹ má wá fún mi o, mọ́mì. Ìrora ń ṣe love love yín lẹ́yìn ẹ̀, mo mọ̀ pé ṣì máa ṣẹ̀sìn. Ìkílẹ̀ ń send full video yín sọmọ fún, ṣebí ghost lẹ gbé wá sórí TikTok. Lóde tẹ ṣe ń send full video yín fún. Ghost lẹ gbé wá náà. Ẹ bá wá fún mi, ẹ̀yin tẹ́ ń ṣèdájọ́ wèrè, ó fowó ro kó fowó ra kinní kan yẹn, gbogbo yín, sorry york. Mọ́mí Détọ́lá, mi ò wá fún, mi ò ṣe kinní fún mi, ìfa ojú yín mọ́ra o, may God bless you. Ìyá nìyẹn, mi ò wá fún yín pé kẹ́ like mi o, no, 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 no. Bẹ́ẹ̀ mo rí àwọn record yín bí ọ̀nà méjì mẹ́ta. Ẹ̀yin tó yẹ kẹ́ ṣe bí sunshine náà lẹ́yìn náà ń pè ní. Tí n bá mọ̀ gan ni kí n ti wọ́ díẹ̀ mú rú yín. Ìyá ni yín. Àwọn tó ń pe Jésù, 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 tó ń pe Báíbù. Àwọn nìyá yẹn.
Ah, Rich Grace báyé jẹ́.
Ìyá Adétọ́lá tó tiẹ̀ jẹ́ pé wọ́n máa ń ṣẹ̀fẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ okó àtòbò.
Ìyá Kọ́ńbìtà.
Wọ́n sì sòótọ́ náà. Fún àwọn ìyá ta pè ní ìyá ta lọ bá. Wọ́n sọ fún mi ní pé tèmi ò bá ti lè lọ bẹ̀. Wọ́n tún sọ fún wọn pé ọmọ yóò bá yẹ sọ̀rọ̀ torí ti tèmi. Bí kò sí tó kàn mí ń bẹ̀. Ẹ̀yin tèmi rí as pastor ìgan for so many years, ẹ̀ kíyà yín. Mo ní really? Mọ́mí Rich Grace, ẹ má wá fún mi o.
Ah!
Ẹ má jẹ́ n gbórúkọ mi mọ́ lẹ́nu yín. Àbí tẹ bá fẹ́ dárúkọ Grace mi, ẹ máa là á pé Grace báyìí lẹ̀ ń dárúkọ.
Òun ò kí ìyá òun.
Ẹ wò wá bí àwọn.
Network. Ṣé network ni?
No, mo ti ṣe tán mà, mo ti ṣe tán mà.
Ah, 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 ah. Hey! Ọ̀rọ̀ di hun. Ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hun. Kí ló dé?
No, Mommy Comfy, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Yes.
Ẹ kalẹ̀ mà.
Ah, ó ga o.
Ẹ fún mi níbi 15 minutes kí n fi address ẹ, kí n fi sọ ti tèmi. Òye, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run. Ṣé gbọ́? Thank you. At this moment, I would like to bring everybody down so that I can continue.
Because I don't want them to say that yọ kíkọ́ àwọn èèyàn sókè nìkan máa ṣe kíní kankan. Mi ò ṣe yẹn. Let me just 15 minutes. Let me be done. I'm not playing any record. It's still fresh in our brain what was said yesterday. And I'm going to just talk about it. So thank you, Mommy Comfy, for that. Now, a whole lot was said. Let me start from where Grace stopped. Maybe Mommy Rich Grace did not know that I'm just like an elder brother to Grace. I remember when Ish Talk called me about Grace. And I think maybe Grace will be hearing it for the first time. Ish Talk called me when the going was smooth and said, "Ah, bro, far, can you come, can you come?" I said, "Let me ask about so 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 person." And I was like, "Oh, really? I know her. She's a good person. Blah, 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 blah." And I asked him, "How far, bro? Wait till they saw." Ah, I said, "Ah, no, no, nothing, nothing." And I said, "Okay. It's a guy I respect his opinion. If he doesn't want to share it, and we let it slide." You know? But Grace was telling me how the whole journey was going. Now, Ìyá Rich Grace, ẹ sọ lánàá, ẹni tó bá tí Grace bá jẹ́ àbúrò mi ni pé díẹ̀ lè bá mọ. Èmi sọ fún yín ni lénìí wípé tí Grace bá jẹ́ àbúrò mi, Ishtok kò lè gbáwó kò nà. Mo fi Ọlọ́run bá búra. No man, I'm still saying it, no man will raise his finger on my younger sister, not to talk of kó lọ yọ ọ̀bẹ sí. Èèyàn bá yín. When they had this issue, she told me, and I told her, "Calm down, calm down, calm down." I reached out to you, Mommy Rich Grace.
Come here.
I called you the first time when Ish came out and was talking and addressing, and people said he should off the life. I called you, Monica dá sí ọ̀rọ̀ yìí. You know what you told me that day? You know what you told me that day? Ẹ mọ nǹkan, ẹ mọ ẹni tẹ́ fi Grace wé náà. Ṣé bẹ́ẹ̀ yẹn mọ̀ pé mi mọ̀? But I said something to you that day, if you could remember.
Or your daddy, whatever she told you, say it out.
I said, "You've heard from Ish.
Whatever she told me, because we want to know everything.
Also, please hear from this person also." So that, because I feel that bàgbàlagbà yẹ kó ṣe máa máa ṣe nìyẹn náà. You know? And that is what I said. And it's also that you are saying, because I like Grace, that is why mo fẹ́ kọ̀yà, ìkórìíra àbí ẹlẹ́gàn. I don't understand what you're saying. A right thinking human being, will he act like that? Wọ́n fi ọ̀rọ̀ lọ̀ yín pé kẹ́ settle ẹ̀ ní now. When Toyin was doing all she was doing, I called you. Mo ní Toyin, mo ní she's throwing insults to Yeye. Mo ní please help talk to her that the small family we have, ẹ má jẹ́ kó, ẹ má jẹ́ kó, ẹ má jẹ́ kó. At a point in time when that matter kept on going, I still call, reach out to you. Mo ní ẹ jọ̀ọ́ ẹ bá wa bá Tósìn sọ̀rọ̀, I mean Tóyìn sọ̀rọ̀, that Tóyìn should soft pedal. The way she was throwing sub at Yeye, she was also throwing sub at the critical thinkers. Because everybody knows that bíbá náà ni Yeye máa ń wà. So, and I said, ẹ bá wa bá sọ̀rọ̀, kí lẹ sọ mà? This one will be between me and you and the third person on that call. You said something. Ẹni Tóyìn ti gba owó fún yín rí lórí platform ẹ̀. Èso ó ní ìwọ̀nba ọ̀rọ̀ tẹ́ lè bá sọ. Àbí mo parọ́ mọ́ yín? The third person was there. I will not mention that third person's name.
But ẹ bá ti jáde pé irọ́ mo pa, èmi á pe orúkọ ẹni yẹn pé kó wá jẹ́rìí. All I was looking for was for peace to reign. Was for peace to reign. I did not, even when this lady was telling me that this is what you said to her, that you said if she should go online and go and talk about it, they can never believe her. That each talk is this, each talk is that. What did I tell her? Mo ní kó gbójú pé kó má bínú. Mo ní kó má bá yín. I told her not to talk to you again. Ó sọ fún mi pé fẹ́ mú un lọ síbì kan, ọ̀dọ̀ ìyá arọ kan nìbàdàn. Mo ní kó má, I was the one that told her not to follow you.
Ah! Ọ̀dọ̀ arọ̀kẹ̀.
And I was being skeptical. Let me drop that one aside. That is not what I came here for. Yesterday, you were saying a whole lot about the group York created, how York was doing this, how York was doing that, blah, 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 blah. It's just sad that it came out from you. It shouldn't have been you, because you're somebody that we respect so much. So let me quickly give a clarity to what happened. At a point in time when the critical thinkers wanted to have a meeting with SAN Shittu, we said we needed to know what is on ground after the inquest, what is the way forward. We were so eager to have a meeting with him. So in that line, quickly, we went on to, we had a meeting with critical thinkers, who is going to be a facilitator, who will be on ground. So now say, okay, each talk is a good guy. Let's speak to him whether he can facilitate. Be only by our law. Then he will put the critical thinkers online. Then we'll be online with them and we have a meeting. And we can know way forward, going forward, and all concerns will be registered. That is what we're thinking. So we engage each talk. Each talk say, ah, yes, no problem. Ká kàn ti phone ní date ni. And we look at it. Okay, we spoke with each talk. Each talk, please send your itinerary. What is the flight? What is the amount? Hotel accommodation. And we check everything.
Miss Julie, ẹ ṣọ́ra yín o.
We find out that it will be expensive on our side.
Ẹ ṣọ́ra yín o.
We found that it will be expensive on our side to fund each talk from where he was down to Lagos. We now said, oh, okay, Mommy Rich Grace can also do it. And I remember we put you on the call. Mommy Rich Grace, oh, blah, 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 blah. And you said, yes, you agreed. And we were all happy. In fact, mo rántí jẹ́ pé critical thinkers were saying that, ah, Mommy Rich Grace, oh, ẹ fún account number yín, kántì, ẹni ká má worry, we should not be worried, kíní kan, kíní kan.
Ó ti mọṣẹ́ tó fẹ́ ṣe.
We insisted pé ìbàjẹ́ token a máa fún yín, which we really appreciate your effort. And at the point, we said that, oh, ẹ̀yin ìgbà tó sọ pé kí lẹ wá ń ṣe níbí báyìí ọmọ náà ẹ̀yin ní spiritual head wa, ẹ máa ṣáà máa bá wa fi àdúrà tẹ máa fi tàn lọ. And we were going, we were going, we were going. We were having this discussion. And I remember vividly, if I've not forgotten, I remember vividly that we were having this discussion about this DNA strategizing, and it will be successful and all that. And there are some people we cannot bring in into that group. And we're saying it. We're having serious discussion. And at a point in time, as well I know now, that one group led to 19 group, blah, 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 blah. Haba. You know what happened? Let me not forget this. The fact that even when we brought VDM on board, Mommy Rich Grace, you advised Baba not to go for that interview after that inquest.
Ah!
Ẹ̀yin lẹ sọ fún wa wípé bàbá máa wà emotional, pé kí bàbá má lọ sọ́dọ̀ VDM after the inquest.
Ah! Ah!
And we were like, no, You can't say it. It took us a whole lot to bring VDM to agree on that interview on that day.
She was in that. She said she wanted to go to toilet. She went
Ah,
That Baba, maybe nǹkan tẹ̀ like nìyẹn.
to her house.
Torí èmi bínú sọ̀rọ̀ lórí fóònù náà.
She looked inside the house like, wow.
Mo sọ fún yín lórí fóònù pé orú emotional wo ni bàbá wà?
mo ń bọ̀. It's okay, mo ń bọ̀.
Kó turn back, kó máa lọ náà. We the inquest just mess everything up like that.
Àṣírí tú.
And you said no, pé bàbá padà wá ní Monday. Somebody that doesn't know that is living Lagos. So maybe that is why you don't like me. I don't know why. I don't want anybody to like me. I do what I do and what I believe in. Ti gbàgbé ni. Ẹ ti gbàgbé. Even when Baba Mohbad was saying that Guresi is not cool with Guresi again, we knew everything that was happening now behind the scene.
That Rich Grace. That Rich Grace said Baba Mohbad should not go to Very Dark Man that time that Baba Mohbad went there.
Ẹ ti gbàgbé ijọ́ kan, ẹ jẹ́ n sọ ilé náà kí n rán yín létí.
He said Rich Grace has warned Baba Mohbad not to go to VDM that time that he went.
Mommy Rich Grace. Maybe these are the things that made you to not even come out and like me. And you were going behind and you were telling people what, kí lẹ sọ yẹn náà? What each talk has done in J4M, your daddy has not done half of it.
Ah!
Am I competing with each talk? Am I competing with Bayo Billion? Am I competing with them? No.
Ọba ayé jẹ́ lobìnrin.
Kí ló dé? What is weighing what this one has done is not up to what this one has. Is that why we are here?
Ọba ayé jẹ́ lobìnrin yìí o.
Is that why we are here?
Ah ah. Ọba ayé jẹ́ lobìnrin ṣá.
I remember again when some people were giving Baba Mohbad suggestion. Maybe that's why she doesn't like me. I will say the truth. Me, anywhere I cannot talk, I will never be there. I will say the truth. Kí lẹ sọ ń jọ yẹn? When some people were advising Baba wrongly to go and meet with Naira Marley, to go to Naira Marley's house. What did you say, Mommy Rich Grace? What did you? Ẹ máa tẹ̀lé wọn lọ.
Ah!
I was listening to you.
Imagine.
Ah, ẹ máa tẹ̀lé wọn lọ. Ṣebí kẹ́ ti lọ ní kíníkan kíníkan kíní. The moment I heard that, I was the one that stopped that movement. Bóyá torí ẹ̀ lẹ́tún ṣe ń bínú sí mi.
Ah!
I said the moment Baba gets to the gate of Naira Marley's gate like this, the internet will scatter.
Eh?
I was the one that said, no, Baba will not go.
Jesus!
After I said that, you kept mute on that call. Kí lẹ máa sọ? Ẹni ṣe bá ti sọ̀rọ̀ tán ká máa lọ. That's what you said. Maybe that's why you don't like me. I don't even want anybody to like me. I don't want it. When what's this called? I have weaknesses. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín mà. Ìgbà tí bàbá fẹ́ lọ sí Àbújá, tí mo sọ pé Mr.
Eh?
Guresi ló máa tẹ̀lé wọn lọ, ẹ bínú àbẹ́ ẹ bínú?
Ọmọ ni ìyá yìí wá káàkiri. Na money this woman dey find.
Because I was just saying that Mama Rich Grace has husband at home. Why will he leave Lagos? This is not, I mean, Ibadan, this is not Lagos. Why will he follow Baba to Abuja? And I said, Mr.
Eh?
Guresi can do it.
Why do you do this thing? Why?
You know what you said about Guresi now?
Why did you
Eh? Abẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ sọ ni.
Why?
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe play ẹ̀ níjọ́ yẹn now. Tẹni in fact, tí Mr. Guresi bá fẹ́ máa tẹ̀lé bàbá lọ, everybody ló máa mọ̀. In fact, ẹ wà ní FYP àwọn Queen of Energy kan, wọ́n bẹ̀ sí ń sọ̀rọ̀ Guresi bẹ́ẹ̀. Wọ́n á ní tó máa ń sọ̀rọ̀ Guresi, táwọn Queen of Energy bá ń sọ̀rọ̀ Guresi, báwo ló ṣe kàn wá?
Ah! Ah! Ah!
All just to discredit the man so that you can go.
Hey!
If I've lied, come out and say irọ́ ni yọ̀ọ̀kì pa.
Ó yẹ kí n máa kọ ẹjọ́, ta ló ń kọ kínní sílẹ̀?
Mi ò dẹ̀ lè parọ́ mọ́ yín torí àgbàlagbà ní.
Ó yẹ kí n máa kọ sílẹ̀. Ah!
Mi ò lè parọ́ mọ́ yín, àgbàlagbà ní yín náà.
Oh my God. Yes, ma. Ó yẹ kí n kọ kínní àwọn point yẹn.
Àgbàlagbà ní.
No, please give me one paper, please.
So the truth is, everything everybody saw
Give me one paper. Eh? Àwọn point yẹn.
Jesus!
Everybody will reap. Hmm? Everything, everybody sow. Everybody will reap. You're talking about the signing. You said some people, a man in the group advised and I say you can't be a tenant. Abba ẹ bẹ̀rù Ọlọ́run ni. Ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn? Ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn?
So, what are you doing?
When we contacted this group of lawyers, we were in a meeting. You, Mommy Rich Grace, you were the one that gave me the name.
You should know what I mean.
You gave me the name of the lawyer to contact.
Just go straight.
You said, "Oh, young daddy, contact so so lawyer. You've been talking with that lawyer." And I said, "We are already on it." So it's now strange. It's now strange to hear that you are now saying that it is one man that said you cannot sue the people. I said, I was now asking myself, ẹ ti gbàgbé ni. Baba, I said it again. Baba agreed to sign. Simple. But the day that those lawyers did a press conference, it was God of Justice. Let me say it. Mommy, God of Justice shared that program with you, Mommy Rich Grace. Ìgbà tó ń béèrè lọ́wọ́ yín. Mommy Rich Grace. Ìgbà tó ń béèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n share life Young Daddy sí yín, ẹ ní rárá.
Ha!
Is that not what you said?
Yeah, ó dẹ̀ pé mo gbọ́.
But the woman shared the life with you.
Ó máa ń parọ́.
The woman shared the life with you. And that day, you, the PR, Baba, you were together in Shittu's office. Ìpadàbọ̀ tẹ kúrò ní ọ́fíìsì yẹn. Wọ́n ní bàbá sọ pé òun lè sign anything more for now. So why you now painting that we went overboard? It's not justice. See, the truth is this. It's not justice for me. It's not justice for me. We can only try our best. We can only try our best. There are some things I don't want to say. Torí mo regard yín díẹ̀.
Say it. Say it.
But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Aha!
Young Daddy tẹ́ fẹ́ máa paint yẹn, ẹ má ṣe mọ́. Please, in the name of God. I mentioned four people that did not make them to sign. I say it every platform. I went to Bukky Jesse, I mentioned the list of the four. Not only your name. Not only your name. Ìgbà tí Mummy Comfy pè yín, ṣe bẹ́ẹ̀ yín record Mummy Comfy lẹ́ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tá a ṣe gbọ́ side tí yín. Ẹ record Mummy Comfy náà. Ẹ tún padà play ẹ̀. Comfy was asking you pé báyìí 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 báyìí, ẹ ní nǹkan tí Erelu sọ ní kí critical thinkers tó bá ti lè ṣe é.
Ẹ jẹ́ n sọ fún ìjọ tí mo pe Rich Grace, Young Daddy, mo fi sí call àtọláìdé.
What Erelu was saying then, she was not saying that they should remove some names. So
Young Daddy àti Ọláìdé wọ́n wà lórí call.
it's just sad. In all of this, it's always good when you own up and say the truth.
Mi kàn jẹ́ kó hàn síta.
And at times, it's not every time you come out and say anything. At times, you can choose to be quiet and you'll be respected for being silent.
Young Daddy àti Ọláìdé wọ́n wà lórí call. Ìwọ wá lọ ń record mi.
You'll be respected for being silent.
Ṣé mi ò ti gbéra mi síta already? Ṣé mo sọ fún yín?
I didn't even know this so much, blah, blah, blah. Blah.
Mo ti gbéra mi síta already.
All I wanted is the family come and break.
Young Daddy àti Rich àti
I called Irianu. Irianu will bear me witness. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Tóyìn sọ̀rọ̀.
Ọláìdé wọ́n wà lórí call.
Ẹ yẹ kí Tóyìn soft pedal.
Ìwọ wá lọ ń record mi fún kíni? Kí lẹ fẹ́ fi ṣe?
In case you don't know, Toyin used to be a moderator on my life.
Kí ló fẹ́ fi ṣe?
Grace is a moderator on my life. The day it started, I saw that screenshot and I told them in that life, please don't curse my moderator. That is it. All I've done is to protect the family. Even when I was told When, what's her name? When Grace was in the hospital, she did a video, show me her leg. When Ish Talk wanted to sọ fún Bẹ̀lẹ́ Ògiri to the hospital, I was the one that said, jẹ́ kó jẹ́ gbà fọlọ́run. I said, leave it to God. Because after that yesterday, day before yesterday, I started putting things together. And I was now asking myself, ṣé mo ṣe Ish Talk ni?
Ó dùn mí pé mi ò ní recording yẹn, mi ò kí ń record.
When Ish Talk and this whole shenanigans was happening, I called you Ish Talk. I said, speak to Toyin. It's not good the way she's throwing shit at Iye, dragging critical thinkers. Ish, you told me that for critical thinkers you can tell her, but for Yeye you cannot. Mo ní kí ló dé? Wọ́n ṣe bó máa ń pè Yeye ní adopted godmother ẹ̀ kìnìkan kìnìkan. What happened? You said no, you cannot. And they will sort it out. I spoke with you now. I said no. As a man, you have to mediate.
Ó push bàbá lọ sí ilé Naira Marley.
Tell her to stop because I know you're close to her.
Ó fẹ́ tẹ̀lé bàbá Mohbad lọ sílé Naira Marley. As what? Ṣé wọ́n ní ìyá Mohbad ní?
You understand? And you did it and you said no. No wonder. I was just picking it now. No wonder. I reached out to you. Ish Talk.
Amaka, I believe you.
I reached out to you. I said, that's after the donation for the DNA.
I believe you.
I said, bro, can we have a statement of account for proper accountability?
Rich Grace convinced Baba Mohbad to go to Naira Marley's house.
At least after that period of we went contributing money. You told me, Ish Talk.
Rich Grace convinced Baba Mohbad
You said, bro, I will go to bank on Friday.
that both of them should go to Baba Mohbad's Naira Marley's house.
Abi? After Friday, you messaged me, and I drove for 2 hours.
It was critical thinkers that stopped Baba.
You waited for 2 hours. The bank, this one did not work.
That's no, you must not.
You gave me excuse. And let me say this. We did not use, it was not you that said we should use your account.
They said they were fully prepared to go to Naira Marley's house with Rich Grace, with Rich Grace, not even with Bose, not even with Baba Iya Mohbad,
It was all of us that we agreed. I called almost all the hope that I have their number. And I said, this is our decision. And I remember you told me also
not even him alone. That was why they wanted to push Guresi away.
that, I inform Baba. And I said, okay, no problem. If you check our chat, it's there.
Baba was still going to Abuja.
And when I informed Baba, Baba, thank God, though, I love this one. This money my drag you over accountability.
Rich Grace said it was she that will follow Baba Mohbad to Abuja.
No, it was a welcome idea by the family.
Critical thinker said no, you have husband at home.
And when we asked for your statement, he said, oh, okay, bro, bro, bro. Then on Saturday, some people reached out to me.
That you have husband at home, it is not possible for you to leave your husband and follow Baba Mohbad.
And this is it. I don't know. I don't know.
That what about Guresi?
Some people reach out to me. Let me just say this.
That Guresi will follow Baba Mohbad.
Some people reach out to me that there was a group by Toyin before that they've been contributing money to DNA in that group to Toyin's account.
Rich Grace gave critical thinkers reasons why Guresi will not follow Baba Mohbad. That the people at the other side, that they are dragging Baba, they are dragging Guresi, that he is anti-justice, is this one.
But then you are okay. Money, what am I send it each talk? And they said they wanted to know.
They now say, what's your own business concerning that?
These concerned people, they said they wanted to know how much she transferred.
You cannot follow Baba Mohbad. You have husband at home. No, you will not go.
And I called Ish. Èmi ò ní kankan tí mo máa ń gbé pamọ́. And I called Ish. And I said, Ish, please o, statement of account. Mo ní ṣé ọmọ yẹn tí Tóyìn send sí account ẹ̀? You told me you don't know. Ah, I said, so you don't know her name ni?
Grace entered into Baba Mohbad's life to destroy him.
Tó fi ní mọ̀. Only you don't know. Kíní kan, kíní kan, kíní kan.
To destroy him.
Okay. And I said, some people have concern. I told you now. I told you. I said some people had concern that they want to know whether how much this person transferred. That is all. From your statement, if you're getting prepared to even if at the end of the day we're going to refund that money, we need to know.
Carry that. I can't
And I told you, that from the statement you can pick it out. The next Monday when I messaged you, what did you tell me? You said you cannot provide the statement of account. I never knew all you were doing was because of somebody. You know? So I'm just getting the picture now. You say you can never provide the account. And I said, You said, if we want you to present any account, you have to transfer that money from your account. Patient, trust any money. No, bro. We trusted you. That is why we use that account. We are not doubting you. It's not a trust issue. It's just for us to clarify these people's concern. That is all. Ìgbà tá a gba lọ́ọ̀yà, tá a gba public lawyer, tá a ti kọ́kọ́ san 1 million nínú owó tá a san. When Baba said he was not signing, we refund everybody according to the percentage. We calculated it and we showed them. So I don't understand. And you kept on going on back and forth with me. I was not like, "Ah, each talk kò ṣe báyìí rí now. Statement of account should not be an issue." And he said, "No, bro, you should provide one account that you want to push everything in." Mommy Comfy also reached out to you. But I now said, we agree that we are going to leave that money in your account. So that if you think we don't trust you, we're going to show you that we trust you. You understand? And after that day, did we disturb you? No. We did not. We did not. I don't know how we got here. I don't know. But it's just sad. It's just sad that we can actually live for what? And let me clear Mommy Rich Grace. I'm not competing with each talk. Please and please, I beg you in the name of God.
How dare she say that?
Don't say that.
How ṣé ó sọ bẹ́ẹ̀ ni?
Again, ma, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi ò compete pẹ̀lú anybody. Àtẹ̀yìn tẹ̀ sọ pé ṣebí your daddy came to Nigeria, he cannot go and see Baba. Let me ẹ la etí yín kẹ́ gbọ́. Eh? I'm in justice for Mohbad. I'm not a Baba's fan. I'm not somebody that will be going and ẹ̀mí ẹ̀ ń ṣe yẹn, please. Don't say that when he came to Nigeria, did you go and see Baba? Ṣé Baba ló sanwó ticket mi ni?
Ẹ pé èèyàn máa submit sí ilé bàbá. No now, if you go there, they will talk.
Baba kọ́ ló sanwó ticket mi now.
They will talk. Olórí burúkú ni wọ́n.
I choose to see who I want to see.
If you go there, they will talk. They are foolish, foolish set of people.
So why you carrying it up and down?
Don't mind them. Don't mind them.
Ìgbà tó wá ṣé kò yẹ kó lọ rí what the heck?
Olórí burúkú ni wọ́n. They wanted to set you up. Kán lè jèrè ọ̀rọ̀ lára yọ olòṣì ni wọ́n.
Please and please.
Bí mo lọ sí Nàìjíríà lẹ́nu ṣìngbọ́n, I no go step Baba Mohbad out.
Anywhere you are, what you are doing, be doing it. And if you're right in what you're doing, so be it. God help every one of us.
For what? For what? Torí pé mo jà justice.
God help every one of us.
No now, no now, it's not that much, it's your choice.
I thought, see, I'm not concerned whether in your con, or fire con, go fire con, oh, it's not my business. But the one that got that the one that was angry with is the fact that honor Grace, and I must say it.
Ẹ bá ti mọ̀ wọn ara yín, ẹ àbùkù oníkàn yín. Ẹni tó bá ti mọ̀ wọn ara ẹ̀ láyé, àbùkù oníkan.
Wọ́n lè jẹ́ mi sọ fún ọmọ mi ríṣe tó sọ pé tó bá jẹ́ àbúrò mi ni pé díẹ̀ ni mo máa ṣe, tó bá jẹ́ àbúrò mi ni kò lè láéláé gbọ́wọ́ ẹ̀ kó nà kò dẹ̀ lè yọ bẹ́ sí. She told me everything, how the neighbor camera caught them, blah blah blah. The day they gave her quick notice because of that scenario, Oyọ̀bẹ mọ́bìnrin on Lekiri Street. And because people they just want to look away.
Ìgbésí ayé àwọn Haúsá nìyẹn. Máa yọ̀bẹ síyàn. Ah! Haúsá life nìyẹn o. Kò dáa o.
That is sad.
Kò dáa rárá.
And the mommy Riches came out and he's saying this one and that one, that one and this one.
It is not good.
Yogi, yogi, yogi.
Ìyẹn ń ta alátẹnujẹ ní ìyá ọkọ Bournvita.
Eléyìí tó yẹ kẹ́ sọ ẹ̀ sọ̀rọ̀ sí. I am sorry to address you, ma, this way.
You are not sorry. Stop saying that. Ah, you are sorry for what?
You downplay that lady. You were telling her that tó bá jáde sí blackout kò sẹ́ni tó máa believe ẹ̀ lẹ́nu ẹ̀yin tẹ̀lé pera yín níyà.
Ah!
Èèyàn wá sọ fún yín pé boyfriend òun máa treat òun, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó rojọ́ nǹkan tẹ̀lé sọ́npa ẹ̀ nìyẹn.
Ó sọ bẹ́ẹ̀. Ah!
The moment she told me that that's what you said, that you even said that, oh, Ẹ gbé picture ẹ lọ ṣọ́ ẹ̀. I was like, really?
Shh, it is closed.
Ẹ̀yin náà mọ̀ náà, tàbá wà nú ẹ̀mí ẹ̀ di pé mo yẹra fún yín díẹ̀.
Hmm?
Because it would have been a different thing if you have done it the other way round. We might not be here today. Gbogbo ìgbà tá à ń sọ fún yín gbà yẹn, ẹ pé bí ẹ sort ẹ out, ẹ pé ẹ bí ẹ sort ẹ. You will not be here today.
Kò kí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
You were so scared to talk to Toyin.
Kò lè ṣe é, ó máa tún bàjẹ́ ni.
Ìgbà tó, there was a day I was angry. I called you, I put some people on the call. Mommy Rich Gate, ẹ address Àkànkẹ́, Àkànkẹ́ lẹ má gbé. Ẹ address Àkànkẹ́, kí lẹ sọ nínú pé ẹ̀yin ò lè ní time fún ẹ lè bá ọmọ fò kankan sọ̀rọ̀ kó má lọ gbẹ̀yìn mọ́lẹ̀.
Lẹ́yìn tó sọ pé ọmọ òun ò lè fẹ́rù Tóyìn.
Is that not what you said?
Lẹ́yìn tó ní ọmọ òun ò lè fẹ́rù Tóyìn. Pé Naimoli, ó prefer Naimoli sí Tóyìn.
Lẹ́yìn ìgbà tẹ́ ti sọ tẹ́lẹ̀ pé torí because kí ó fi platform ẹ̀ ó fi gba owó fún yín and there are little of what you can really.
Àwọn tí ò lè sòótọ́ lélẹ̀.
It is sad, but it is what it is, because my name was where I was yesterday.
Wọn lè sòótọ́.
Mo ṣáà ń share life sí mi. I was not on TikTok. I ain't share from my share skin record this one and that one. Why will you say that? Why will you manipulate people against me? What have I done? Mi ò bá TikTok dún yìí now. Show you one TikTok ni. Going about telling people that what he has done, I've not done it. Did I, when I was dealing with you, did I say I've done what TikTok have done?
Bó ṣe ń forí èèyàn gbára wọn ni.
Did I say it?
TikTok, can you still hear me? Can you still hear me?
Ìgbà tẹ́tẹ́ tí wọ́n kò ní second in command bàbá Mohbad, ṣé a drag ẹ̀ pẹ̀lú yín ni? A drag ẹ̀ pẹ̀lú yín now.
TikTok.
We were just doing what we are doing. And God be the glory. Each talk will sọ pé most of the things we pé mo mọ̀ pé ẹ̀ compete mi ò ní bá yín mi ò ṣe gbogbo wọn yẹn.
Eh? How can you be saying that? That
Let them hold it.
is there a competition anywhere?
Nǹkan tí TikTok ti ṣe yọ gbàdé ti ṣe àwọn lórí òkú ọmọ 26-year old. Lórí òkú ọmọ 26 year old.
Ó wá pẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Competition, I don't know. Why?
Now going to Naira Marley's house.
What's all that?
To do what? To go and fight for royalty. Ah. To go and negotiate. Hmm? To go and negotiate. And you want to follow Baba Mohbad. As what?
Can anybody hear me?
As what? As what? No. As what? No, Young Daddy ló ní problem pẹ̀lú kínní. As what? As Iya Mohbad? As Iya Mohbad? Can you see? Look at the steps this woman has been taking. She wants to be the one to go and let's take it for instance. Eh? Let's assume that Dre Nation son is truly for Mohbad.
I'm like, I want the flag.
Now look at her step. Oh, she wants to be the one to claim that boy as the grandma.
Show you.
She wants to claim that boy as the grandma.
Is the Wi-Fi is back.
Now they see she still want to, she was still, following, persuading Baba Mohbad to go to Naira Marley's house to go and negotiate for royalty.
Ebi yóò tún lọ wọ́n tún lọ. Nǹkan tó sọ fún àwọn alákan sọ, ok, ẹyẹ ká tẹ wò gbèsè náà wọ́n gbé. Ànígbà tó jẹ́ jáde, Since then, and we said, okay, if Maxwell Opara is coming as a public person, we will still support the public lawyer.
She still left her husband in Ibadan to follow to want to follow Baba Mohbad to Abuja.
It is simple. And that is our stand.
So where will she sleep?
We will support the public. As a matter of fact, anywhere, any, we will try support.
Where will she sleep? All those people that are saying comfy, comfy, and where will she sleep?
So far, the person is not saying Baba Mohbad was the one that buy his son.
Your husband is at home.
He's not bringing that narrative.
Where will you sleep? In Abuja. Where will you sleep?
Ló fẹ́ bí mi nú. Ló bá sọ fún mi wípé oníjẹ.
It was because the hatred for York was because York was stopping all the moves she wanted to take.
And I heard some people are saying, your daddy is part of the people that brought Maxwell. Are you whining me? Ṣé kid ni?
All the moves she wanted to take, York was stopping it.
Because I said I support Maxwell, public lawyer.
Hence, the hatred for critical thinkers.
I don't know him from Adam. So if I say I'm supporting,
Because I was like, why did you hate these people so much?
oh, bá mi bàjẹ́.
Why the hate on the critical thinkers so much? Go and rewatch that video of when she said anybody can go. Anybody go and rewatch her video. You will see that hatred.
It's sad.
You will see that hatred in her countenance.
Any public lawyer at this point in time, we will gladly support 100%.
It was because they were stopping her from all those things. You have husband at home. Why do you want to follow another husband?
I did not bring any Maxwell. I don't know him from Adam. I don't know where that narrative is coming from.
Another woman's husband to Abuja? Why?
Àwọn tó ń push ẹ̀, mi ò mọ nǹkan tó fẹ́ fi gbà.
Where do you want to sleep?
Mi ò mọ nǹkan tó fẹ́ fi gbà.
Eh? She now adopted and say, Akanni is my son.
I don't know why.
My son, my son. Just because Iya ọkọ Bournvita. And this is the Toyin you said, your son cannot even marry somebody like Toyin.
But it's sad. It's sad. I will not say everything.
That I prefer Nemoli to Toyin.
That one I've said, please, if I've lied,
Why did you say so?
if I've lied, let her come out and say, York parọ́ mọ́ wọn níbi báyìí, níbi báyìí o.
Somebody that has collected money, that has contributed money for you on her platform.
York parọ́ mọ́ wọn níbi báyìí, níbi báyìí o.
Kó bọ́ síta.
Let me, if I've lied,
Kó bọ́ síta.
please.
That woman is evil. It is that Baba Mohbad's money that she wanted.
If I've lied, let them, if I've lied,
Ìwà òṣì kọ́ máa dàrú.
let them come out and talk it. If I'm lying, let them come and debunk.
Àwọn ọmọ yẹn ń pariwo. Àwọn ọmọdé wọn lè ṣe láì má pariwo. Bó ṣe máa ń disturb èmi náà nìyẹn. Ah, can you imagine? Look at all the atrocities of this woman.
I don't know what I did.
Look at her. She has.
Your daddy this, your daddy that.
Ah, this woman is from Elegushi.
You there's something wrong. But at this point in time, I just want to come and say small.
She's from Elegushi. She was planted in our midst.
I just want to say small out of it. York create group kan, kò create group kan, ó ṣe báyìí nínú group kan.
She now carried her Christianity
In the group when we were voting, I remember that day, I would say, let us vote.
to us.
Ẹ̀yin tẹ́ bá support ìgbésẹ̀ yìí, ẹ vote níjọ́ yẹn. Kẹ́tẹ́ tó sọ pé wọ́n fi orúkọ president sí. Mummy Rich Grace, ẹ wo náà ẹ kà, I screenshot it. Now you go to info, how many people, I screenshot it. A part of the people that did not vote.
Ẹ̀yin wo fídíò tó ṣe, the first video tó ṣe ń gbà yẹn.
Even when Ishtok was saying that Shebi is just ordinary proposal.
Gucci ò lè, wọn ò lè káàkiri,
If Baba is not signing, they did not agree. I did not even address him
wọn ò lè kiri. The first video Rich Grace did then that brought, it was that video that sold Rich Grace out o.
because I understand maybe he might not have the in depth of what
It was through that video that so many people knew Rich Grace.
it was at that point in time. I didn't address.
Nobody touched her up to today.
But Mommy Rich Grace tó yẹ pé àwọn ló tún fún wa ní contact lọ́ọ̀yà. Àwọn ló wá tún sọ pé, but it is well, God will judge every one of us for all we do in J4M.
God will judge every one of us for all we do in G4M.
If she has anything in her capacity, she can buy York.
I say it again, God will judge every one of us for all we do in G4M.
Because it was York. York was not a weak vessel.
But it is sad.
York was not weak.
Tó bá yẹ pé gbogbo gbàtà ń cry out yẹn ni ẹ ti gbé ìgbésẹ̀ tó dáa tó yẹ kẹ́ ẹ gbé, kò ní rí báyìí náà.
Ah, ká ní mo lọ wà nù group yẹn ni. Ká ní mo lọ wà nù group yẹn, màá ti lé Grace ti pẹ́. Màá ti lé ti pẹ́.
It's not gonna be like this.
Ah, she will not even, we will not even come to this extent.
It won't be like this. It won't be like this.
Ká ní mo wà nù group wọn yẹn ni.
Ẹ máa sọ wípé ẹ àwọn kan torí pé ọ̀rọ̀ ọkùnrin obìnrin méjì jà sí ọkùnrin lọ̀rọ̀ ẹ̀.
Ah, màá ti lé ti pẹ́ o. Ah, ẹ kàn rí mi ni, ìjà ojoojúmọ́ ni. Ah, màá da gbogbo ẹ̀rọ.
No, it was never like that.
I go bring everything come outside. I will start recording then.
It was never like that.
I will now start recording.
Huh? At this junction, I will pause. I will not say anything for now. For now, I will not say anything. Huh? Gbogbo nǹkan tẹ́ sọ lánàá yẹn. Ẹ̀yin náà mọ̀ o. Ẹni pé ẹ èmi sọ pé Grace kó wá bá yín pé kó wá sọ tẹnu ẹ̀. Do you know when Grace and Yeye have been talking? It was immediately after that problem started. Ṣé ẹni tó ń bọ̀ ń party tó wọ aṣọ tó fẹ́ fi ṣe party ló fẹ́ wá rojọ́ fẹ̀yìn? Ìgbà tó ń rojọ́, kí lẹ sọ? It is well. Olúkálùkù á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o, 100%. Thank you very much. But let me say this. We am part of the men that will not support man beating a woman. No, I will never. I found it. I stand against it. And let me say it. Eh? Let me say it. This issue has happened since May. Issue tẹ̀sẹ̀ ń gbọ́ ní October yìí. Since May, láti ń try láti paná ẹ̀ kó má jáde. I, with my critical thinkers, I said, no, it must not come out. And why did it come out? Because each talk on his life, how many days ago? I wrote with an account. See, he said, "York, York, come with your real account." I wrote with an account that I was the one that told you that this is my account. I screenshot the chat. I just laugh. And what did I say? I said, "Can you bring up the lady so that we can hear our own side of the story?" That is what I posted. And you say, "York, York did this, York did that." And I went back with my real account. Abba now. Mo tún wá kọ pé, mo tún kọ again. Bring her up, let the whole world hear her own story. What did you do? You blocked me. It is well. It is well.
Did you put what?
Abba. Fine.
Don't do anyhow.
Ah, it is fine.
Don't distract me. O lè lẹ́kùn ní ìwé o.
Mi mo ti gbé yín gòkè o, ẹ má lẹ kíní mọ́ o.
Ah, ṣé wọ́n gbọ́ ni mo fẹ́ lẹ̀ mọ́ Rich Grace ni.
We try to manage it, Mr.
Please, can I talk as I want?
Babati. We tried our best.
Please, can I talk as I want to talk?
Sí gbogbo àwọn tá a gbé ńgbà yẹn.
Please, can I talk? Am I free to talk? Or I'm limited to talk?
Sọ̀rọ̀.
Okay.
Mo fẹ́ lọ sí kitchen ẹ.
Ellie, you can even sleep. No wahala. You can snore. Ah, Rich Grace, Rich Grace, Rich Grace. Aṣojú bẹ́lẹ́kẹ́ jayán. Rich Grace, aṣojú bẹ́lẹ́kẹ́ jayán. Ah, ìwọ ló wà nínú ìgò látijọ́ yìí tó ń jẹ́ gin. Obìnrin máa burú o. Obìnrin máa burú o. Ìwọ ọmọ obìnrin. Ah, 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 ah. Abájọ òkò tán ní kán sọ fún bàbá Mohbad yẹn, ìwọ la máa ju òkò yẹn lù, Rich Grace. Ah, Rich Grace.
Níbo ló ti wá? Ṣé kò ń ṣe ààfin ni wọ́n ọmọbìnrin ti wá? Ṣé kò ń ṣe palace ní Rich Grace ti wá? Since when Rich Grace has done that first video that she did, that first video that sold Rich Grace out, it was that first video, it was that video that sold Rich Grace out. Since when she has done that video that people were even expecting that, ah, it is Rich Grace that the Rich Grace, they will pick oh, they will pick out for that video, bring your evidence, oh, they will say bring your evidence, oh, they never touched this woman, this evil lady. They never talk about her. Rich Grace, I don't have that evidence, but I'm saying it now, my own opinion, that you were from the palace. Oh, ní ṣe oríire ìwọ ọmọbìnrin. Ìwọ ló ti ń da justice rú. Ah, ìwọ ọmọbìnrin, ìwọ Rich Grace, you are the one destroying this justice. Rich Grace, what do you want to go out? Why do you encourage Baba to go to Naira Marley's house for negotiation? Why? Rich Grace, ah, tiẹ̀ ti ayé ẹ̀ ti bàjẹ́ lórí cyber. Rich Grace, wà lóò ní dọ́rọ́ ẹ̀ wò. Ṣebí you say, "Comfy o, she wants to kill me o, if I die o, make una hold Comfy o." What? I go tell you say, here na TikTok. Tí ẹ̀mí ẹ̀ ò bá bọ́ sórí TikTok yìí, mi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Gbàgbẹ́, let me tell you, forget prayers. Because all these things that you have been doing, was this what your Bible told you? Was this what your Bible told you, Rich Grace? You now want to cajole me. You said, Comfy, are we not from the same place? We are from the same place. We are from the same denomination. We are both Christians. Hey, hello. Hello, you cannot cajole me. I know what I want. I can read my Bible. I know what is in the Bible. Mi ò kí ń ṣe ọmọ tí wọ́n máa gbé ní kọ́kọ́ lọ sọ́rùn àbí tó máa gbé kọ́ sọ́rùn lọ sóko nínú Bíbélì. In Christianity, you cannot feed me. Mo mọ̀ ọ́ jẹ. I can eat myself. Rich Grace, ilẹ̀ ti mọ́ bá ẹ. Rich Grace, mo nílẹ̀ mọ́ bá ẹ. Wà lóò ní ṣeré ẹ̀ mọ́. You are a witch. Àjẹ́ ni ẹ́. And do you see your witch? I mean your level of witch. Ó tún yàtọ̀ sí the normal witch tá a mọ̀, tá a máa ń gbọ́ nípa ẹ̀. Olórí burúkú ni ẹ́, Rich Grace. Ìwọ gángan ló ń ba gbogbo nǹkan jẹ́. Ìwọ ló ń ba nǹkan jẹ́. Ah, Rich Grace. Rich Grace, what do you want to go and collect in Naira Marley's house? And you will come outside and say, those people that were supporting by Joseph Aloba before, that if they come for Joseph Aloba, they will be the one they will be the one defending Joseph Aloba. Now that the one trained Joseph Aloba in the den of lion, they are the one trained Joseph Aloba under the kò ní da fẹ́ni ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ yẹn. Ikú ló máa pa ẹ́, Rich Grace. Ó ò ní ṣe oríire, Rich Grace. Ó ò ní délé, ó ò ní pé. Rich Grace, kò ní yẹ, kò ní yẹ fùrọ̀ ẹ, kò ní yẹ ìdí ẹ. Ayé ẹ máa bàjẹ́ níwọ Rich Grace. Ikú ló máa pa ẹ́. Sórí owó tó ń lé yẹn, ò ní bá. Gbà bẹ́ẹ̀, owó tí ò ń lé at the age of 58 or 50 whatever tó ń lé yẹn, nígbà tí irú ẹ tó bá ra kẹ̀kẹ́ at your age tó ń sọ pé wẹ́rẹ́ níṣẹ́ Olúwa, orí pé lórí burúkú ni ẹ́, orí pé lórí burúkú ni ẹ́, Rich Grace.
Aláyé bàjẹ́. Rich Grace, ilẹ̀ mọ́ bá ẹ. Gbogbo nǹkan tí wọ́n ń cover fún ẹ látijọ́ èrè. Gbogbo nǹkan tí wọ́n ń cover fún ẹ látijọ́ èrè, Rich Grace. Ah! Hey, ó wá kó ẹsẹ̀ lẹ́sẹ̀. Ókè, ilé Naira Marley tó ń lọ, tó ní kí bàbá Mohbad máa lọ, tó encourage bàbá Mohbad kó máa lọ. Witch Grace, tíwọ náà kó ẹsẹ̀ lẹ́sẹ̀ tó kúrò nìbàdàn tó wá sẹ́kọ̀ọ́. Ó kúrò ní Ìbàdàn, ó fi ọkọ ẹ sílẹ̀, ó wá sẹ́kọ̀ọ́, ó wá kó pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì ẹ sẹ́sẹ̀, ó wá ń ṣe ìdí gígan tẹ̀lé bàbá Mohbad. Ẹ wá ń kó ẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ fẹ́ lọ sílé Naira Marley, ẹ fẹ́ lọ negotiate. Wáná, Rich Grace, were you the one? Are you the one that gave birth to Mohbad? My question. Okay, as you are following Baba Mohbad to Naira Marley, as what o? In what category are we going to count you? Àbí English mi ò wá okay ni? Please, in which category are we going to place you beside Baba Mohbad? I'm asking you o. In which category? Ṣé to say you are Iya Mohbad ni, or you are the stepmother of Mohbad? You dey craze. Rich Grace, you are mad. Rich Grace, e no go better for you. Rich Grace, kò ní dáa fún ẹ. Rich Grace, abájọ náà tó ò fi bímọ tó lálàáfíà. Èmi ò kí ń fi ọmọ yọ̀yàn. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi nísìnyí, èmi ò kí ń fi ọmọ yọ̀yàn over my dead body, because Ọlọ́run ló ń fún yàn. But I say this just because of you, Rich Grace. Olórí burúkú ni ẹ́. Ìwọ gangan òun ni wọ́n fi ń ṣépè fún obìnrin. Ìwọ náà fi ń ṣépè fún obìnrin. Olórí burúkú ni ẹ́, Rich Grace. Please, what is your position? What is your position beside Baba Mohbad going to Naira Marley to negotiate for royalty? Are you the one that gave birth to Mohbad? Even if Abosede is a bad mother, Abosede gave birth to Mohbad. Have you reasoned why Baba Mohbad refused to sue Abosede? Have you reasoned that? Because Baba Mohbad have it at the back of his mind that Abosede is still the mother of Mohbad. But just because I've given your kpekus to Baba Mohbad and you cunningly collected the remote of Baba Mohbad from him, you start driving him anywhere you want him to go. In his clear eyes, can you say you want to follow him to Naira Marley? In his clear eyes, you cannot. You can't. Because ó máa mọ̀ pé kí ló dé? Kí ló tó wà lémi lọ́rùn? Just because you gave him his kpekus, you are now driving him anyhow. Because you know that the power of women is inside our kpekus. Kò ní dáa fún ẹ. Kò ní yẹ. Kò ní dáa fún ẹ, Rich Grace. Ikú ló máa pa ẹ́, tó máa pa tó ò ní jèrè. You okay, what I am asking, what is your position? See, this Rich Grace. Since when I started noticing Rich Grace, all he wants is he likes to take the position of somebody. You want to be in people's position. You are a witch. You are a witch wizard. You are a witch wizard. Kò ní dá fún ẹ. Always want to be taking position of people. Since when you be coming to Baba, coming for Baba Mohbad's housewife. What is your interest in that? What is your problem? Oh, Rich Grace, olórí burúkú, ó yẹ kí n ó assuming I see you, eh? I for woz you slap. Ìwọ, màá nú ẹ wà funfun. Lórí burúkú.
This woman, because she wanted to take the position of Abosede, let's even assume that boy, that baby in Canada, that Dre Nation son in Canada, let's say, okay, the boy is truly for Mohbad, that the DNA has been done and is for Mohbad. Why is it that Rich Grace wanted to take the place of Abosede? Why did she want to take the place of Abosede? Are you Abosede? Are you the one that gave birth to Mohbad? You are crazy. Kò ní dáa fún ẹ, wọ́n máa gbàsọ̀ lọ́wọ́ ẹ ni. You think Bosede, because we are calling her not Abiamo, you think we will not fight for her, assuming that boy is for Mohbad truly? Let's say the boy DNA has been conducted and is positive. You think we will not fight for Abosede? Kò ní dáa fún ẹ. Wọ́n máa gbàsọ̀ lọ́wọ́ ẹ ni. Wọ́n á gbàsọ̀ lọ́wọ́ ẹ. Ọ̀jálẹ̀ onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀. Ọ̀jálẹ̀ onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀. You are a thief. It is not when you steal somebody's money or you steal his bag or shoe that you are a thief. Mm-mm. When you are claiming something that doesn't belong to you, does Mohbad property belong to you? So since I've been shouting on this app, since I've been saying nobody is going to be entitled to that reality, that we are just saying because our name is not Aloba. Ṣé is your name Aloba, Rich Grace? Is your name Aloba? Ó wá kó ẹsẹ̀ lẹ́sẹ̀. Ìwọ olórí burúkú Rich Grace, kò ní dáa fún ẹ, Rich Grace. Ó wá kó ẹsẹ̀ lẹ́sẹ̀. Ó wá ń ṣe ìdí gígan tẹ̀lé bàbá Mohbad. If that was the reason why Rich Grace, from the onset, that was the reason why she hates the critical thinkers. That was why she hates the critical thinkers, because any of her steps that she's taking to wrong, they will always stop her. Number one, she initiated Baba Mohbad to go to Naira Marley for negotiation. Both of them, critical thinkers, they stopped that. Young Daddy and the critical thinkers, they stopped that. Now, she was the one that stopped Baba Mohbad. The critical thinker said, no, he must go. You see, they are always opposing what she wants. And all what she wants is negative, negativity, negativity. They will always oppose her negativity. You see? They will always oppose her negativity. She said Baba Mohbad should not go to what is it called? To Arifa, please don't invite me. O tún jẹ́ kí orúkọ ẹ kó sí mi lẹ́nu. Please, why are you inviting me? Please don't invite me. Baba Mohbad wanted to go to the critical thinkers wanted Baba Mohbad voice to be heard, because how many people are watching us? Èèyàn mélòó ló wò wá lórí TikTok? So they wanted his voice to be heard. They now wanted Baba Mohbad to go to VDM. What did Rich Grace said? Rich Grace said Baba Mohbad should not go. Is that not negativity? That Baba Mohbad should not go. You can see, this woman came from the palace. So Olórí burúkú, she came from the palace. Now, again, they still want to go to Abuja. You see that fake letter that I said Shitu wrote to Abuja? That the IGP want to see Baba Mohbad o, kinikan kinikan o. Shey you understand? Baba want to go with Gracie. Rich Grace still said no, Gracie should not go. Me, I will go. Rich Grace, my question to you, if you go, where do you want to sleep?
Rich Grace, if you go to Abuja, where do you want to sleep? Did you tell your husband at home? Did you tell your husband that I'm going to Abuja to with a man? Have you told your husband? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please. Ẹ jọ̀ọ́, ta ló mọ family ọkọ Rich Grace? I want to call them to kínní in case tí ọmọ wọn bá kú. Rich Grace ló pa ọmọ wọn, òun ló pa bàbá wọn. Rich Grace, ha, olórí burúkú ni ẹ́. If you follow Baba Mohbad to Abuja, where do you want to sleep? Why do you want to follow Baba Mohbad? Ṣé iṣẹ́ tá a rán ẹ nìyẹn? All of us chose you because we thought you are a good Christian. It was Christianity you brought into our midst. We thought you are a Christian. You see, iṣẹ́ ọwọ́ yín náà ló máa fi yín ló máa tà yín síta. You see, níbo ló fẹ́ sùn? Wàá wá sùn tí bàbá Mohbad wàá máa gbẹpọ̀n, kò ní dáa fún òbú ẹ̀ yẹn máa gbiná ni. Gbà bẹ́ẹ̀. You were not say yesterday, "I did not sleep with Baba Mohbad o. I did not do what they said I did o. I did." Orí ẹ̀ burú. Ta ni ò mọ kán fẹ́ràn sẹ́nu kan wá tí? Ó pè wá ní pikin bíbá yìí. Ṣé ó pè wá ní pikin ni? Ah! Ìwọ ọmọbìnrin. Ìwọ ọmọbìnrin. Olè olè yẹn. Be thief. You are a thief. Wàá jẹ, wàá jẹ, wàá jẹ mo yóò yà. Bẹ́ẹ̀. Wàá jẹ mo yóò yà. Olè yẹn. Nǹkan tí wàá jẹ ló ń wá káàkiri. Nǹkan tí wàá jẹ òun ló wá káàkiri. Ṣé kí n stop ni? Olè! You are a thief. Please, excuse, ẹ ní sùúrù náà, please. Ẹ ní sùúrù, please. Ẹ máa, you can snore, you can sleep, please. Ẹ ní sùúrù, you can live there, you can.
Address kìíní kan.
Ẹ ní sùúrù, you will address it. Ẹ ní sùúrù. Ìwọ tún, ìwọ, ìyá ọkọ Bournvita ni ẹ, ta ni òṣàmọ́ ẹ tẹ́lẹ̀? Ìyá ọkọ Bournvita ni ẹ. Always want to stand in a place. I mean, always want to take somebody's space. Ah, ọmọ mi ni, ọmọ mi làkànní, Àkànní, olè, because of nǹkan tó fẹ́ máa gbà lọ́wọ́ Àkànní ni. Ìyá ọkọ Bournvita, ìyá ọkọ Bournvita, ó ti fẹ́ mú Grace, ó wá ń ṣe, ó ń ṣe bákan, kò mọbi tó máa fì sí, kò mọbi tó máa fì sí, ó fẹ́ máa gbowó lọ́wọ́ Grace. Ó dẹ̀ mọ̀ pé Grace òun àti ìṣìnà jọ ń fẹ́ra. Á, olórí burúkú lobìnrin. Grace gangan ló ń fẹ́, òun ló ń fẹ́ ishtok. Olórí burúkú obìnrin ló tún, òun ló máa tẹ bá wádìí, òun ló dàbẹ̀ yẹn rú. Tí Grace bá ti sọ pé òun fẹ́ tún nǹkan ṣe, òun fẹ́ ṣe kí irọ́, kò sẹ́tù kankan, ó máa da nǹkan yẹn rú ni. Ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ dagboru ni. Ìwọ gangan ló yẹ kán máa pè yín Sunday Dagboru. Olè, ìyá ọkọ Bournvita, you are a thief. Gbogbo nǹkan bíi kí J Nation kó wá mọ̀ ní, kó mọ̀ ní ìyá ọkọ my mother. You are not her mother-in-law. If that should be the case, if the boy is for Mohbad, you are not her mother-in-law. Olè ní, you be thief. Wo rich boy, wá jẹ, wá jẹ pẹ́pẹ́ ìyà. Wàá rí nǹkan tí mo máa ṣe fún ẹ. Olè, she lie a lot, this woman. Àná tó sọ kí ẹ rí ẹ̀yìn tó ń sọ ní sọ pé young daddy òun ló ṣòfófó káàkiri, ó ń sọ̀rọ̀ òun kò dẹ̀ ní evidence. You are just ó wà brainless because you were the one. Ìwọ gangan ló ṣe fídíò síta, ìwọ gangan ló ṣe fídíò everybody rí. Okay, kò ń ṣe pé bóyá kìíní. Olórí burúkú ni ẹ́. You are just, ó kàn rí bẹ́ẹ̀ yẹn, àdàgbà má dànù ni ẹ́, àgbàyà, lórí burúkú somebody, wàá jẹ pẹpẹ ìyà, olóṣì. Wọ́n ó tún wá ń gbéyàn ṣe bó sọ pé Christian, ṣe bó sọ pé Christian yẹn, so believe in your Bible again. Ó tún ń gbé Grace, ó tún fẹ́ gbé lọ sọ́dọ̀ ya arọ. Olórí burúkú mà níwọ ọmọ yìí. Abẹ́ máa rí wọ́n ní bọ́n ṣe ń ṣe, wọ́n ní báwọn Christian ṣe ń ṣe nìyẹn. Ó tún fẹ́ gbé ni, ó tún fẹ́ gbéyàn lọ sọ́dọ̀ ya arọ.
Ìwọ obìnrin yóò ń ṣèyàn gidi o. Tó bá ti rí ẹ, ó yẹ kán sá ni o, kán sá dànù. O fẹ́ gbé, kí ló fẹ́ gbé lọ sọ́dọ̀ yarọ fún? Kí ló fẹ́ gbé lọ sí ọ̀dọ̀ yarọ fún? Ṣé o fẹ́ lọ pa kádàrá ẹni ẹlẹ́ni dání? Mo bí ẹ̀yìn. Ìwọ yìí ló tún ní pé kí Grace send the picture lọ sí, kó lọ send ẹ̀ fún Tóyìn, tó dẹ̀ mọ̀ wípé òun àti ó mọ̀ dáadáa pé wọ́n ń fẹ́ra wọn, wọ́n ń fẹ́ra wọn gidi, wọ́n ń fẹ́ra wọn. Ìwọ obìnrin olórí burúkú ni ẹ́, olórí burúkú ni. Ọ̀jẹ́ nílé orò, jẹ́ nílé gúngún, ọ̀jẹ́ nílé orò, jẹ́ nílé gúngún. Oní ẹ oní iṣẹ́ ònìkan ni oníṣègùn mọ̀ pé àwọn èèyàn ń ṣe sí ishtok ní orí TikTok. And you are a Christian mother, you are a Christian mother. Grace gangan ló ní okó. Olórí burúkú ní ẹ̀wọ́ ló dárin wọn rú, ìwọ ló dárin wọn rú. Grace gangan òun ló ní ishtok, ìwọ ló dárin wọn rú, because ẹjọ́ obìnrin ni mí, yes, obìnrin ni mí. Olórí burúkú, ká ní wọn ò lọ, ká ní wọn ò lọ fẹjọ́, ká ní ìyá ẹ̀, ká ní wọn ò mọ Rich Grace rárá. I'm very sure pé wọ́n sì máa máa move, wọ́n sì máa máa move. Ìwọ gangan ní dagboru, kò síbi tó lè dàrú. O fẹ́ dàrú, o rí bó ṣe ń da àárín ẹ. Ishtok ní ẹ, Ishtok òun ní igbákejì bàbá Mohbad. Who told you? Tí Ishtok bá dúró síbí, Ishtok gan lè sọ bẹ́ẹ̀. Ojú kínní mo ti sọ yìí, Ishtok ń gbọ́ nǹkan tí mo sọ. Ishtok can never tell you pé òun ní igbákejì bàbá Mohbad. Ìjọ wo la yàn yẹn o? Sunday Dagboru, o kàn fẹ́ dá ọgbọ̀n kan rú ni. Ó lọ sí ní àtìmọ́rú yín. Ẹ máa ń tú agboolé ní odidi ìlú wèrè lè tú. Nínú Wùmí àti Rich Grace, Rich Grace gangan òun ni mentor Wùmí. Rich Grace òun ni mentor Wùmí. Wọ́n lè tú gbogbo ìlú, wọ́n lè túlùú wọ̀ kílùú mọ̀ ni àwọn méjèèjì. Olòṣìyá, olòṣì, ó lè tú everywhere. Ta ló fi Ishtok jẹ igbákejì bàbá Mohbad? Ìjọ wo là ń ṣe igbákejì, igbákejì o, igbákejì o? Ta ló ń jẹ́ lọ́sàrà wọn bíbá? No, I want to know. Ta ṣe rí? I used to say pé olúkálukú ló ń contribute quota ẹ̀ nínú justice for Mohbad. Ọdún tápà lásán, tápà tó ń tap, tápà tó ń tap, ó ń ṣe justice ni. Ordinary pé wọ́n gbá orí phone, wọ́n ń tap, ó ń ṣe justice ni. Everybody ló ní impact. You don't come here to destroy things. Olórí burúkú ni ẹsẹ̀. Ìwọ Rich Grace, kò ní dáa fún ẹ. Ìjọ wo nìyẹn bẹ̀rẹ̀? Ìjọ wo la bẹ̀rẹ̀ geography tá ya map? Ìjọ wo ni gbogbo òṣì yẹn bẹ̀rẹ̀? Rich Grace, you are just too power drunk. Kínní kan ní gbákejì bàbá Mohbad. Ṣé bàbá Mohbad jẹ́ president ni? No, mo bí ẹni, ṣé ó jẹ́ president ni? Àbó lórí burúkú ni? Àbí kò fẹ́ bá mi jẹ́ ni? Àbí òṣìwọ́ gan rèé? Abájọ, ìjọ wo ló ti jáde tó sọ pé èmi ó ní me, I am going to ṣe kinní kan, I have written letter to Prime Boy. Even Prime Boy will see it. By tomorrow, everything will manifest and he will see, he will see. And this is.